Ẹ kò sórí ara máa kó. Ẹ sórí yẹn jáde. Ọwọ́ mi fi tún gbá mi ní kíláàsì. Orí ẹ̀ burú.
Ìlẹ́sẹ̀ kó tó máa rìn ṣàkóso tó máa ní lórí àṣẹ. Lẹ́yìn náà lẹ́rìn lẹ́sẹ̀ yẹn àbí?
Gabriel. Gabriel. Ṣọ́rẹ́ àpọ̀jù òjò òun ló ń fa àgbàrá. Bẹ́ẹ̀ ni tí àròyé bá pọ̀ lápọ̀jù, ó máa ń fa ìsúnkè. Bí omi ẹkún bá wá pọ̀ lápọ̀jù, ó ṣeé ṣe kí ojú ẹni rí léde ní. Àti wà ń bí nsìn ó ṣe díẹ̀. Àdúrà nìkan ló lè yọ wá kúrò ní nǹkan tá a kóra wa yìí sí. Ẹkún ò lè ṣe é. Kí lẹkún fẹ́ ṣe? Kí ló fa ẹkún àsundà?
Mi ò sunkún.
Ah ah. Ò sunkún.
Déètì èní ló gbomi jẹ́ lójú mi.
Àbí nìkan ní April 24?
Yes, that's today's date. Kí ló wá ṣe déètì ẹ̀ ní?
Ọmọláyọ̀ mi. Àbíkẹ́ mi.
Gabriel! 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 Ah! Oh God! Àbúrò kan. Kí àwọn ọ̀gbọ̀n, níbo ló lọ? Níbo ló lọ?
Ojúmọ́lá, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ ṣe mí léṣe ni? Kí ló ṣẹlẹ̀?
Ó ń pẹ́ kó tó ṣiṣẹ́. Ó ń pẹ́. Ẹran tó bá kọ̀ tó bá lóun ò ní wọnú pàkúté lẹ́rọ̀. Tí bàbá fà lọ́rùn ìyá kò léwọ̀. Kí ló dé?
Kí ni nǹkan tó fẹ́ gangan? Kí ló tó fẹ́?
Gabriel, ah, oníwàhálà ni ẹ o. Oníwàhálà ni ọkọ̀ fẹ́ sọ mí lẹ́nu ni. Kí ni mo tún fẹ́? Bí ẹni pé oníwàhálà ni mí. Ọmọ kan tí mo fẹ́ àbọ̀ mọ̀. Ẹ wọ́n làwọn ọ̀rọ̀ bí ní Ọ̀yọ́. Kí ló ti jẹ́? Kí ló ti jẹ́? Ọmọ kan tí mo fẹ́. Àbí kí ni mo jẹ́ ìyàwó ẹ̀ fún? Ọmọ tí mo fẹ́ kò dẹ̀ fún mi ni.
Mo ti ṣe nǹkan tó fẹ́ náà. Mo ti ṣe nǹkan tó fẹ́. Mo ti send ẹ̀ sí WhatsApp ẹ̀ náà. Ó dẹ̀ check ẹ̀.
Gabriel, ó ṣú ọ̀pọ̀ wà lórí WhatsApp. Tí bá check fóònù mi tí mi bá ń bẹ̀, má bẹ wọ́n wà lára àárọ̀ yìí. Wọ́n là gidi. Kò tí ì lé. Ọmọláyọ̀! Má lọ o, mò ń bọ̀. Ọmọláyọ̀! Ọgbọ́dọ̀ lọ o. Ọmọláyọ̀!
Ọmọláyọ̀, ṣé ò rí fóònù mọ́ mi ẹni?
Ọmọláyọ̀! Gabriel, má lọ o.
I'm here.
Ọmọláyọ̀, fóònù níjà.
I'm here. Ìjẹ̀bú. Ìjẹ̀bú.
Sir.
Ṣí gate.
Ẹ má bínú. Ẹ káàárọ̀.
Ṣí gate, gate.
Sá.
Ṣí géètì.
Ẹ má bínú, ọ̀rọ̀ fẹ́ rí ẹ fún ṣẹ́rí ọ̀rọ̀ rẹ̀ ṣẹlẹ̀ sọfọ kóníyàn wà oúnjẹ kóníyàn wọn sọfọ ọ̀rọ̀ gbọ̀ngàn rẹ̀ bá má ṣẹlẹ̀ ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ṣé ẹ má sọfọ akọ̀kọ̀ rí bàmí má kọ̀kọ̀ sọ̀rọ̀ Ìjẹ̀bú sọfọ lémòkè o, àwa rẹ̀ mọ́kè o, lémòkè o.
Ìjẹ̀bú.
Báyìí ni.
Lọ ṣí géètì.
Ẹ bọ̀, ẹ jẹ́ kí n kọ̀kọ́ gbé ẹ̀ dẹ́bẹ́ nítorí sọfọ.
Gabriel! Gabriel! Gabriel!
Kí bàbá bá kú, màmá bàbá rẹ̀ máa kú. Ọ̀rọ̀ sọ̀rọ̀ kí.
Gabriel! Ṣé bọ́lá sẹ́lẹ̀ sí WhatsApp mi ni? Ẹ́ tó bá bí ẹ̀kọ́ ṣígẹ̀tì yẹn, wọ́n àbí pọ̀ nípa gbẹ̀jà kò ṣígẹ̀tì yẹn.
Ọ̀gá sọ fún kí n ṣí géètì.
Ta lọ ga òwò ọ̀gá máa sọ pé Olúwa lolùṣọ́ àgùntàn mi, ta lolùṣọ́ àgùntàn ẹ nínú ilé, ta ló ń fún ẹ lóúnjẹ?
Ọ̀gá.
Ọ̀gá ìwọ. Tó bá bí ẹ̀kọ́ Gabriel!
Hallelujah.
Wọ́n tó bá ṣígẹ̀tì yẹn ta nínú ilé.
Hallelujah.
Ṣé èmi kọ́ ni mo fún ẹ lóúnjẹ?
Hallelujah méje kò
Tó bá ṣígẹ̀tì yẹn ò ní jẹ́ wọ́n nílé.
Ẹ wo.
Gabriel!
Ẹ fọ̀rọ̀ oúnjẹ lẹ̀.
Tó bá wọ́ ọmọ lọ́lẹ́ ni.
Ẹ fọ̀rọ̀ oúnjẹ lẹ̀.
Gabriel! Gabriel! Ó ní kó ṣígẹ̀tì! Ó ní kó ṣígẹ̀tì! Ó ní kó ṣígẹ̀tì! Mínísítà! Mínísítà! Gabriel! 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 Ó ní fún mi lọ́wọ́ mi àbí? Gabriel! Ó send ẹ̀ sórí fóònù mi o! Gabriel! Ó fẹ́ pa mí, Gabriel! Ó fẹ́ pa mí! Ah! Ó fẹ́ pa mí kò lè máa fẹ́yàwó mi! Ó fẹ́ ṣú mi lọ́pàá, Gabriel! Gabriel! Ah! Ọlọ́mọ ẹ̀kọ́ lókùnrin lọ́rùn! Èmi àti ẹni máa rú mi lọ. Àjọba débẹ̀ ni. Máa bẹ̀ ní bàbá bí ọwọ́. Mi ò ní gbà.
This won't change how much I love you.
Ah! Wọ́n máa rẹ̀ fún ọgbọ́n òun tó bá pa mí. Máa máa yọ sí ẹ lọ́rọ̀ òru ni. Máa sọ fún ọ lọ pa mí. Wọ́n gbà. Gabriel! Gabriel! Wọ́n mi kọ́ ọ̀dọ̀ promise mi. Owó mi wá mi gbé. Mi ò ní gbà. Mi ò ní bọ́lẹ̀. Wá rí. Orí mi ẹlẹ́dàá mi kò ní jẹ́ kí n jìyà yìí gbé. Orí mi á dá fún Gabriel. Ẹlẹ́dàá mi á fi àwọn alálẹ̀. Á jẹ́ kí ìyà jẹ Gabriel mi tó bá wà báyìí. Ọlọ́run kí ìyà jẹ. Ẹ̀hẹ́, kí lẹ̀ wò mí fún? No, ẹ sọ́ńtà wò mí fún. Ẹ̀mí ò bínú. Ẹ̀ wọ̀n kan mo ti ya wèrè kí mo wèrè wà lórí mi àbí? Ó fẹ́ kọ́ yìí. Tẹ́yìn bá lọ́kọ̀ kẹ́ bá ṣùrù mọ́. Kẹ́ bá wà yín mọ́. Kẹ́jẹ́ kó gba yín bá wọn gbá wọn ya yín. Ṣé ti gbọ́? Orí bó ṣe rí. Kékeré tí bá wọn lọ pọ̀ mọ́ òrèlè. Ẹlẹ́sẹ̀ toothpick. Oníranù. Onírun white and red ọ̀dẹ̀. Bóyá wọ́n bá wọn in school. Olóṣì. Èké pa tiẹ̀. Èké náà tí wọ́n bọ̀ kó wá gbọ́. À ń pẹ́ ọ̀fẹ́ ra adìyẹ yẹn aládìyẹ. Bó ṣe rí. Ó gbọ́ tẹsẹ̀ tẹrùn. Èké òṣì. Kò wájú orí kò sí wájú ó tún wò mí lọ. Ẹran. Ó fẹ́ kọ́ yìí. Tó bá dáhùn yìí náà ká máa gbọ́ ọkọ lọ́kọ irú yìí ló máa ń gba ọkọ ọkọ lọ́kọ tó máa ní àmàrí tó máa ní I can still date you. Àwọn ìyàwó èrè.
Ẹ ṣe ní ma ṣọ́ọ̀bù breakfast.
Olórí burúkú ẹ̀.
Ẹ káàbọ̀ mà.
Tó bá kí mi ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí burúkú ẹ̀. Mo ní kó má ṣí géètì lẹ́ǹkan. Ó ṣí géètì àbí? Ah!
Madam, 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 n fẹ́ tẹnawọ́ rẹ, n fẹ́ tẹnawọ́ ọ̀gá. N fẹ́ tẹnawọ́ yẹn méjèèjì.
Kò burú. Ó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá.
Ẹ jìbù rẹ. Ẹ jìbù rẹ, awo olùgbẹ̀bẹ̀.
Ẹ kò sí problem.
Ẹ jìbù rẹ.
Ṣèbó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá ni?
Bẹ́ẹ̀ni.
Ah! Ní àárọ̀, ó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá yẹn ló máa jẹ. Ní ọ̀sán, ní alẹ́, ó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá yẹn ló máa jẹ.
Ṣé sàlàfà máa wà ní?
Ah, orí àpè wa. Mo tún quote Bible fún ẹ. Mo ní Olúwa lolùṣọ́ àgùntàn mi, tá lolùṣọ́ àgùntàn nínú ilé yìí? Etí ẹ di àbí?
Madam, ẹ má ṣe
Mo ti gbọ́. Ṣé géètì kò jẹ́ kí wọlé?
Madam, ẹ má Ẹ má fò ẹ.
Bọ́ lọ́nà. Wọ́n kọ́kọ́ sí lọ.
Madam, ọ̀rọ̀ mi gbìyànjú àti sọ́nsọ́ ẹ jọ.
Mo ti gbọ́.
Náà ronú sàn alẹ́.
Ah, ebi á pa.
Ẹ má ṣe.
Ebi á pa.
Ẹ má ṣe, madam. N fẹ́ ṣe ọkọ ẹ ràn àwọn iṣẹ́ gọ́gọ́ yẹn.
Kò burú. Ṣorí láti èní lọ. Yellow card ló gbà tẹ́lẹ̀. Àmọ́ bó ṣe wà yìí, black card ló gbà. Òkùnkùn lẹ́mi ò rí ọmọ láti tó bá tún jẹ.
Ah, ẹ jọ̀ọ́, Madam, Madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mi.
Wọ́n atẹ́gùn à. Atẹ́gùn ló jẹ.
Ẹ jọ̀ọ́, ṣé mi
Olùsọ jẹ́ kó rẹ̀ ní. Báyọ̀ sí géètì ẹ̀ kò ní rẹ̀ ní máa rìn kiri báyìí.
Madam, ṣé mi.
Ayé rẹ̀ bàjẹ́ ni.
Madam.
Madam oṣù ló pè.
Yellow gàrí.
Mo ti gbọ́.
Ah, rèbá nẹ́fọ̀ọ́ nu ògbìn ayé mi.
Olùsọ fi ọ̀rọ̀ fi àjẹ́ ló fi ó dààmú mi. Mo ń rìn kiri torí pé ó ṣí géètì.
N fẹ́ ṣe, n fẹ́ ṣọ́gà.
Mo ti gbọ́.
N fẹ́ ṣe, n fẹ́ ṣọ́gà. Ẹ madam. Ah, but ₦10,000 náà pọ̀, but yẹn ti last 2 weeks. Bí màá bọ̀ sí, màá tún ṣe àrògà tó alẹ́ o. Ṣé wàá lọ?
Ojúmọ́lá. Ojúmọ́lá. Ojúmọ́lá.
It wasn't man enough for me not to marry me. Not you thinking of it not to marry me.
Ojúmọ́lá.
Marry me.
Ojúmọ́lá. Mi ò kí ní kó létí náà, lórí mi pé mo wọlé ni. Ṣé ń bọ̀ láti kitchen sí ni? Mi ò rí nǹkan kan bẹ̀.
Mi ò gbọ́ nǹkan tó sọ.
Àní mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti kitchen, mo ti check gbogbo kitchen, mi ò rí anything níbẹ̀.
Mi understand. Ṣé mo rán ẹ lọ sí kitchen ló ṣe wá fún mi ní feedback pé ò rí nǹkan bẹ́ẹ̀? Kí mo ní kó lọ mú wá? Kí ni ìwọ fi pamọ́ síbẹ̀ tó wá?
Kí ni nǹkan tó ń ṣe? Tó mí pé o ṣe oúnjẹ kankan sílẹ̀ fún mi tí mo máa jẹ, tí mo dẹ̀ ti lọ síbi iṣẹ́ látàárọ̀. Ó dẹ̀ mọ̀ pé mo ní ulcer, ó mọ̀ pé ulcer patient ni mí.
Oh. So ìwọ mọ̀ pé ulcer patient ni wọ́n nígbà tí wọ́n ń ṣe lẹ́lẹ́yà láàárọ̀, tó ń ṣe bí ẹni torí ẹ̀ ti yí tó ti wọnú nǹkan mi. Ó gbé mi sórí mọ́tò, ó ń rú mi kiri, ó fi rẹ̀ ṣe lẹ́lẹ́yà, ọ̀rọ̀ kébì ló fi ń ṣe lẹ́lẹ́yà. Ó wá pàǹtẹ́tẹ́ mi sórí mọ́tò ẹ̀ bíi table water. Èmi jọ for sale àbí? Àbí mo dàbí ata lórí àtẹ? Ó wá ń rù mí káàkiri láàárọ̀. Òun ṣe lẹ́lẹ́yà, òun kò fi ṣe lẹ́lẹ́yà. Ààrẹ ló fi ń ṣe lẹ́lẹ́yà. Ó wá ní nísìnyí ní pé mo mọ̀ pé o ní ulcer. Ulcer patient kọ́. Duncan Mighty ni. À ń bọ́kọ sọ̀rọ̀ péré ló ta mọ́ kẹ̀kẹ́. Tó bá wá dalẹ̀, tó bá wá dalẹ̀ ò wá gun kẹ̀kẹ́ yẹn tá a sún ẹ̀ pàrékè. Pàrékè ò wá gun kẹ̀kẹ́ yẹn tá a sún ẹ̀. It wasn't man enough for me not to marry me. Pàrékè ò wá gun kẹ̀kẹ́ yẹn tá a sún ẹ̀. Kò sí ìmọ̀ kankan. Àbẹ́ máa gbọ́ ẹ lọ́jọ́ bóró asunkún rojọ́ ilé ló ń tú. Mo ní kété ní ẹ̀dá dandan ní tètè dandan. Èmi rán ẹ lọ síbẹ̀ ni. Ṣé ìwọ mọ̀ kí ìyàwó ẹ wúlò fún nǹkan kan? Tó bá yẹ kí ìgbà tí wọ́n rù mí kiri láàárọ̀ yẹn, èmi ti forí ṣọ́gbó tí ọpọlọ ọ̀tá mi ti fọ́ dànù. Ta ló máa fún ẹ lóúnjẹ ní kitchen? Ta ló máa mọ̀ pé o ní ulcer ń sìn yìí? Ó tí mọ̀ ọkọ bó ṣe ń lọ yẹn, ó ń lọ ni, ó ṣe ń padà bọ̀ bá mi, ó ṣe ń bọ̀ àsunkún. Ó ṣe ń padà bọ̀ bá mi tó máa sunkún gidi, tó máa ké, tó máa sunkún wò ó. Wàá fẹ́ kú lálẹ́. Lálẹ́, mo mí nẹ̀ ni, mo ní ra ni.
Èmi ò máa ń dára mi láàmú kẹ̀. Mo mọ ẹni tí mo ní, mo mọ̀ wá ara ilé mi, kì í ṣẹ̀ṣẹ̀, kó dẹ̀ ń ṣe pé okú ò lè farapamọ́ fẹ́ni tó máa sin. Mo ti mọ irú nǹkan tó lè wù níwà. So èmi fúnra mi, mo ti prepare ara mi, mo ti ra snacks bí mo ṣe ń bọ̀ nílé, kí n kàn rọra délé, kí n jẹ snacks mi, kí n dẹ̀ wọlé sùn ní. Mi ò lè jẹ́ kí èèyàn kan kó mi lẹ́mìí sókè. Not anymore. Ṣèbí mo máa gbé nǹkan nínú mọ́tò ń sìn tí mò ń wọnú. Èmi ò máa ń dára mi láàmú kẹ̀. Mo ti mọ̀ wẹ́ bẹ́ẹ̀ mi ti ṣe rọra snacks yẹn, bí mo ṣe èmi rọra wọlé, mo kàn rọra gbé síwájú mọ́tò kí n délé kí n dẹ̀ jẹ gbogbo nǹkan tí máa jẹ ni. Èmi ti ra snacks ní kíní bẹ̀ yẹn tí mo ó wà ní mọ́tò bí. Jọ̀ọ́ jẹ́ kí n pè ẹ́ padà. Jẹ́ n pè ẹ́ padà. Ilẹ̀ ń bí ni mo ra drop nylon yẹn báyìí. Drop nylon yẹn báyìí. Ẹ gbà mí. Mo ṣe rà nínú eatery yẹn. Mo bọ́stà. Ni mo dẹ̀ kọ́kọ́ wá báyìí. Mo ṣílẹ̀kùn mọ́tò, mo drop ẹ̀, mo tì í. Then mo dẹ̀ lọ wọlé sí driver side. Mo dẹ̀ wá sí driver side, mo dẹ̀ wọlé. Mo dẹ̀ drive off. Kí ló gbé mi ní snacks?
This kind God, another one no dey. This kind God, another one no dey. Òpà kan wò kan yè, òpà kan lébi fẹ́ nìkan ló ń jẹ. Kábíyèsí bàbá.
Ojúmọ́lá, yọ, kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣe? Kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣe? Ó mọ̀ pé mo ní ọ́sà. Mo dé, ò sóúnjẹ, kò sóúnjẹ kankan. Mo ti rin gbogbo kíchìn mi, ìróúnjẹ. Mo dẹ̀ lọ sí mọ́tò tí mo ti rọra ra snacks, ó dẹ̀ ti mú, dẹ̀ ti bẹ̀rẹ̀ sí jẹ. Ó wá ń kọrin àríwá àlá, apàkanpàkan apàkan lùkọ́yè. Irú oríkì yẹn, ṣó bá nǹkan tó wà nílẹ̀ yìí lọ? Àwọn oríkì tó ń kì yẹn, ṣó bá nǹkan tó wà nílẹ̀ yìí lọ? Apàkanpàkan yè, èmi ní kọ́ pa kí wọ́n yè pẹ̀lú donut mi, pẹ̀lú donut mi, Ojúmọ́lá.
Ayé, this kind God, another one no dey.
Another one no dey. Òun ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ọ̀dọ̀ ẹ lọ́lọ́run dé sí báyìí. Tí àrùn bá fi lè jẹ ìfun mi tí kò ká mi mọ́bẹ̀, wá wo, wàá mọ̀ pé this kind God àná.
Another one no dey.
Ṣọlá.
Láàárọ̀ yìí, mo mọ ohun tí mi ti gbọ́ lẹ́yìn ará àdúgbò. Mo mọ ojú mi ti rí.
Yẹn message àwọn family mi in case.
Mo mọ ohun tí mi ti gbọ́. Lọ́gọ́tọ́gọ́ ìró ayọ̀ rẹ̀, olùgbàlà. Ayé mo.
Ah!
Ojúmọ́lá, Ojúmọ́lá, sọ fún mi, kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tó ò fi jólẹ̀? Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run yan ibùjókòó ayọ̀ fún ẹ. Dúró ṣó fẹ́ di single mother ni? Ó fẹ́ dálé mọ̀ṣú? Nígbà tọ́kọ ẹ ti wá ṣèyàwó ẹ, làwa máa ti mú yàrá ẹ láti fi rent. Kò sáàyè pé bóyá o tún fẹ́ wá ṣe lé mọ̀ṣú nínú ilé mọ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ wà nígboro tí wọ́n ń bẹ lọ́run adé orí, àwọn tó fine jù ẹ lọ, àwọn tó dáa jù ẹ lọ, tí wọ́n fojoojúmọ́ sunkún wípé kọ́lọ́run tiẹ̀ fáwọn ládé orí. Àwọn náà wọ́n máa bọ́ ara wọn fún ara wọn. Ọlọ́run ò wá ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ó tún rí ilé ayọ̀, ò mọ́yọ̀ rárá.
Mummy, òun náà ló máa ń Gabriel tẹ́ ń wo yìí, òun níjọ̀gbọ̀n èèyàn kan máa ní.
Gbẹ́nu sọ́hun, gbé gbogbo ẹnu ẹ̀yẹn sọ́hun. Jọ sọ fún mi, nígbà tèmi àti bàbá ẹ̀ tàṣìjọ wà, ṣé bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe sọ́kọ tèmi nìyẹn? Ṣé bí mo yẹn ṣe sí bàbá ẹ̀ nìyẹn? Ó wá di pé ó wá di ígọ̀ nù lé, ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ sọ ha, wà á ti fún ní bí, ọkọ ẹ̀ gbọ́dọ̀ sọ bí, wà á ti fún ní sẹ́ẹ̀d. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó sì ẹ̀ wo tọ́lá ọmọ ẹ̀ yìí, ó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe lọmọ yẹn ń wò. Kọ̀ǹpútà èjìnà àwọn ọmọ yìí dẹ̀ wá ń sìn yìí, wọ́n máa ń record nǹkan ni, wàá rò pé wọn ò mọ̀ rárá. Nígbà tó bá máa fi lajú báyìí, wàá rí pé gbogbo ẹ̀ ló máa ṣe repeat fún ẹ. Tọmọ ìbá wa dàgbà, tó bá wá dẹni ilé ọkọ, sọ fún mi, tó bá tí ọkọ ẹ̀ bá wá rojọ́ fún ẹ, kí ló fẹ́ ṣe? Mò ń bí ẹni, kí ló fẹ́ ṣe?
Ọlọ́run sì ń jẹ́ káwọn mi fẹ́ ròyìn.
Kí ni ìṣòro ẹ gan-an? Èmi ò mọwọ́ ẹni tó ti bá pẹ̀lú ìwà pàlàpàlà tó ń hù o.
Ẹ má bínú mà. Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí tún ni? O tún fẹ́ rojọ́ mi mọ́ mi lẹ́sẹ̀ ni. Kí ni? Kí ni? Kí ni? Kí ni? Ah, ṣé máa yẹ fún mi yóò tí ì tẹ́ lọ́rùn ni? Kí tún ni? Kí ni? Láì ṣe obìnrin, ọkùnrin dẹ̀ ni wọ́ ìbáyìí. Ṣọkùnrin máa ń wíjọ́ ni tótótótótótótótó. Wọ́n sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, ó tún ti fẹ́ máa sọ̀rọ̀, ó tún ti ń sunkún rojọ́ bí obìnrin.
Tó dákẹ́ báyìí.
Dákẹ́ ni kí ni?
Gbẹ́nu sóhùn jẹ́rẹ̀.
Wọ́n mi ṣọ́kùnrin lélẹ́yìí báyìí.
Lójú mi náà.
Dákẹ́ báyìí.
Ṣó fẹ́ nà ni? Dídé kò gbá ojú ẹ̀ tàbí kò gbá etí ẹ̀. Kí ni? Ẹ ń gé ẹ lọ́wọ́, o tún bọ̀ òrùka. Àbí bẹ́ẹ̀ kọ́? Lójú mi náà, tí gbogbo ètí ọkọ ẹ tẹ̀ wá sọ fún mi tó gbé mi wá sí ibà, tí yóò bá ṣojú mi, ṣebí ìkan náà ló tún ṣojú mi. Ló tún ti ń lérí, ó yá wá gbà.
Àwùjọ. Àwùjọ.
Ẹ kí ló dé tó kí ni kí?
Bàbá mi.
Sọ̀rọ̀ wọn kò bá gbogbo lẹ́nu.
Ǹjẹ́ Gabriel, ah, ó ní o máa dúró dè mí síbí. Ó dẹ̀ yà mí lẹ́nu pé mo dé bí mo bá ẹ̀. Because mo mọ̀ pé òun pẹ́ ń ta the time. Kí ló ṣẹlẹ̀? À ń réwú lọ́sàn-án.
Ó yẹ ẹ lẹ́nu.
Ọkàn náà ló máa ń bẹ̀rù. O expect kí n ti lọlé.
Yes, normal, normally.
Ilé. Ilé kẹ̀. Ọ̀bọ, ṣé o mọ̀ pé ìdùnnú kòkó tó pọ́n ní ò jẹ́ kí ẹsẹ̀ àgbẹ̀ wọn lóko? Mo ń sọ tí ò dùn. Ilé tó bá dùn, ọkọ ìyàwó ò ní ever di aago 6 sídìí ayò ọlọ́pọ́n. Ó máa máa pa kìràkìtàkìtàkìtà kóun tètè máa lọ ilé ní nítorí ó mọ̀ pé ìdùnnú àtayọ̀ lòun máa bá nílé. Àmọ́ tí orílẹ̀ tó kan, ọkọ ìyàwó ò ní máìlì láti jókòó sídìí sílé ẹmu kó máa pa àwọn ọ̀tàn àpadálẹ̀ torí kò sí nǹkan kan tó fẹ́ lọ bá nílé, ó ti mọ̀ pé tẹ̀ ni. Lórí mi ṣe wà, ilé ò tiẹ̀ wùn mí lọ for sure. Kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe nílé, kò wùn mí lọ nítorí tí n bá délé náà mo ti mọ̀ pé òṣì àti wàhálà yìí náà tó.
Ọ̀rẹ́, mo understand ẹ dáadáa o. Mo understand ẹ gan. But tó bá ní sọ pé mo fún ẹ ní wrong advice, ó ti tó time nsìn tó máa gbára ẹ lọ́wọ́ ìyàwó ẹ. Yes, you are the man of the house. Ìwọ ló lórí ilé. Ẹ kò yẹ kóbìnrin máa gbọ̀n ẹ́ gàràgàrà. Ṣorí bóyá wà yẹn, tó bá gbá etí ẹ̀ lẹ́ǹkan, factory reset ni. Ẹ̀kan ni. Tó bá gbá lẹ́ẹ̀kan, kò ní disturb ẹ mọ́. O ní ìdá tí máa ronú báyìí torí ó yà mí lẹ́nu. Ah, ní táìmì òun, ah, àwa ọmọ lóru lóru gan náà à ń wò pé bèrè ó dẹ̀ ṣe ń kà lọ.
Ẹ mú jiyàn wọlé. Mo ti ké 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 ké, ẹ jẹ́ kí n máa drive yẹn, kí n máa secure, kí n máa gbé yẹn lọ, kí n máa gbé yẹn bọ̀. Wọ́n nígbà èmi ẹ̀fẹ̀ máa fún mi àti bí family. Kí n ṣì géètì, kí n ṣì géètì, kí n àmọ́ wọ́n pẹ́ dé náà lẹ́yìn o. Ó tó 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 tí máa dààmú lẹ́yìn. Ẹ̀ka wọ̀tà. Ó ti jẹ́ Friday àyàn ni máa ṣe fàájì yẹn délẹ̀. Ẹ káàbọ̀. Ẹ má pẹ́ dé. Ah, kí n fún mọ́ wa. Àárẹ̀. Bí ọdún ti bọ̀, bí ọdún ti bọ̀ ọ̀nà ẹ̀ ráyè.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé dédé náà lọ dáadáa? Ẹ jọ̀ọ́, ẹ máa péjọ mẹ́ta ẹ ti kọ sókè mi. Ẹ ṣe máa ń ṣe yẹn.
Ọ̀bọ.
Ah, ẹ má Ah, ẹ kà á sókè, ẹ kà á sókè, ẹ jọ kí èmi náà ráwọn ọkọ̀ máa ń kà á sókè, ó kàn lè jẹ́ sọ́kọ ọwọ́ yẹn ó lè máa ju méjì mẹ́ta lọ.
sókè o. Ojoojúmọ́ kọ́ lọ́dún náà.
Ah, ẹ jẹ́ kó jẹ́ ojoojúmọ́ lọ́dún lọ́dọ̀ mi, ẹ jọ, ẹ kà á sókè mi, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jọ.
Kò sí nǹkan kan lẹ̀ jẹ́.
Ah, ẹ jọ, ẹ tó wọ́ọ̀kì, ẹ tó wọ́ọ̀kì.
Ok, mo fún ẹ.
Ah, ọjọ́ 2K, èmi gbà yẹn. Èsì náà ọlọ́run ẹ jọ, ẹ jọ, ẹ má fún mi lọ́jọ́ 2K torí Ọlọ́run, ẹ ṣe ráì. Ọjọ́ 10K lèmi fẹ́. Ẹ jẹ́ kí wàhálà mi pọ̀ ọdọ̀ ẹ̀rìn mi kù sí o. Ah, dọ́wọ́ tó a lè òkè mi náà gbé mi wá ó yá ó ti lọ. Ẹ ó pè yẹn lò ó. Ẹ dẹ́ lè ṣe sí pàmpé.
Ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́.
Ó pọ̀ sẹ́.
Ọlọ́run ló bá ẹ jẹ́ tó fi mọ time tó yẹ kó sùn àti time tó yẹ kó tẹ fún ẹ wá ló.
My baby, my darling. How are you?
Very nice woman, very humble. Ah ah, too clever, too pathetic. Tí di ohun ó tí tó tún wà too much jù. Ah ah, ọjẹ́ 10K yẹn máa loud náà rọ̀la. So working, no dey do ṣọṣọṣọ.
Boy, you know you. Take care.
Kí ló jẹ́ báwo ni? Jọ, níbo ló ti ń bọ̀? Níbo gbogbo ló ti ń bọ̀, Gabriel? Wọ́n time tó wọlé ọkọ èèyàn. Ọmọ tó lọ sí ọ̀la kò sùn torí pé ó ń dúró díẹ̀. Wọ́n tá oya, go to your room now. Now!
Okay. Have a good night, darling.
On the count of five, go to your room. Wọ́n time tó wọlé. Ó ní tìjú, ò lójú tì kankan. Wá dandan fi ń fẹ́yàwó ni. Ṣé dandan náà fi ń fẹ́yàwó náà fi ń bímọ? Ẹ sábà fẹ́yàwó ní òkè fẹ́yàwó. What is your problem? Eh? Wọ́n time tó wọlé. Wọ́n time tó wọlé ọkọ èèyàn. Ọkọ èèyàn, bàbá èèyàn ò ní tìjú. You are shameless. Ah! Ojú ọ̀tí ẹni, àwọn jókòjókòó wá ibùdó lọ, ibùdó lọ, mò ń bẹ sọ̀rọ̀ nínú àwọn. Àwọn jókòó dé látàárọ̀. Kí ló dé? Ọmọ lọ sí school ọ̀la, ọmọ yìí ò lè sùn torí pé òrìn lọ, òrìn lọ mọ ikọ̀ ṣọ́ǹgì.
Ọrùn bí ẹ.
Ojúmọ́lá sórí ẹ̀.
Gabriel, ó gbá mi létí. Ah! Gabriel! Ah! Gabriel gbá mi ní etí. Ah! Ẹlẹ́dàá mi á fìyà jẹ. Ah! Mo bá wọ ẹ̀ṣẹ̀ lé sí mi lẹ́kẹ̀ẹ́. Mo bó ṣe yàká gbá etí mi tó lé sí mi lẹ́kẹ̀ẹ́, Gabriel. Àdàbí tó bá gbé kì í ṣe ọ̀rọ̀ ọkọ ni mo bá kiri. Pé ká yẹ lè máa dá kí n straight in life ẹ kó má ṣìnà kó má.
Life wo ló ń straight? Àlùjọ̀nú ló gbẹ́ ẹni.
Ìwọ ló gbá mi létí, ìwọ ló gbá mi létí. O tún parọ́, o tún dìnnà ẹ̀yẹ.
Èmi Gabriel.
Ẹ má nà ọmọ lẹ́gbàgẹ́ ní kó má sunkún wọn mẹ́ tó gbá mi létí mi ò ṣàròbó. Ẹ̀wẹ̀ kẹ́mi. Ẹ̀wẹ̀ ká. Ẹlẹ́dàá mi máa dá fún ẹ, Gabriel. Àdàbí tí kì í bá yẹ pé káwọn ọmọ òṣì náà máa lo kádàrá ẹ̀ ni mò ń bá kiri. Àdàbí tí mi bá gorí òkè pé kọ́ lọ ń gbàdúrà ẹ̀kọ́ tó jẹ tó di tó di yìí. Àdàbí tó bá yẹ mi ò jí lóru gbàdúrà fún ẹ lọ yá kú. Ẹlẹ́dàá mi má sùn. Kẹ̀kẹ́ mi bó ṣe ní. Wọ́n owó ẹ̀ ṣe yàkà sí mi lẹ́kẹ̀ẹ́. Gabriel, ò ní lọ kúkú pa mí. Lù mí pa ọ́, ìbí gbalẹ̀ ni. Lù mí pa.
Báwo lọ́wọ́ mi ṣe
Gabriel, orí mi á fi ẹ́ dé. Pa mí fi tẹ̀lé pa mí.
Ọmọ kí
Ti ṣe èyí sí ọ́. Ṣèbẹ́lẹ́dẹ́ tó kú lé gbòdò kí wọ́n ní ká fòun jẹyàn. Ẹlẹ́jọ́ kú sílé, aláròye kú síta gbangba.
Ojúmọ́lá. Yeah, sure.
Yeah, how far?
Ọmọ mi dà, Ọmọláyọ̀ dà?
Àwọn béèrè Ọmọláyọ̀ lọ́wọ́ mi. Ṣé o ti lọ gbé ní school? Òde wò mí, ṣé bí wọ́n ló máa lọ gbé ní school?
Irú kí ló ń ṣe ẹ́? Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí ó dùn yín náà? Ah, ìwọ náà ò dẹ̀ fetí gbọ́ nǹkan tó sọ, ṣó make any sense?
Hajimi, ẹ gbà mí.
Kí ni nǹkan tó ń ṣe lé látàárọ̀ tó lọ gbọ́mọ ní school?
Kí ló mìíràn, kí ni nǹkan tí mò ń ṣe nílé? Kò ń ṣèmi ni mo clean gbogbo ilé, ṣé bẹ́ẹ̀ ṣe fílẹ̀ lè ṣe bá ní. Mo ṣe laundry, mo tidy ilé, mo tún ru gbogbo orí ara mi nínú oòrùn, mo wá arin máyà lọ sọ́jà, mo lọ ra nǹkan ọbẹ̀. Ọlọ́run ní mi òye ò gbé mi níbẹ̀, tí mi ò ṣubú lulẹ̀, tí gbogbo inú mi ti ń gbóná láti inú wá pẹ̀lú gbogbo crowd àwọn èèyàn àti gbogbo àwọn body odor àwọn ẹlẹ́ran nǹkan kan yẹn àti gbogbo àwọn body odor àwọn tó wà lọ́jà. Ah, ṣé ò ń ṣeré ni? Mo dé, mo wá kẹ́ra mi sí bí mo ṣe dé látàárọ̀ ni, kéèyàn wá lọ kó àmì.
So ní time tó máa lọ gbọ́mọ ní school ṣe tó lọ gbé ọmọ yẹn?
I don't understand what you're trying to.
Ṣó make any sense ni? Ṣé èmi tí kò sí mọ́tò lọ́wọ́ mi, mọ́tò ẹ bàjẹ́, o tún gba mọ́tò tí tọ̀dọ̀ mi. Ṣebí kó lè ráyè gbé ọmọ tó bá ṣe gbogbo àwọn nǹkan tó ṣe tán ni. So o lọ gbé ọmọ yẹn.
No.
So jẹ́ kí n lọ fi ọ̀kadà rú ọmọ mi ni.
My dear, kò lè tó yẹn. Tó bá dé school ọmọ, àwọn parents tó ń gbàdúgbò wa pọ̀, wàá bẹ̀bẹ̀ fún lift ni. Tó bá ètè lọ gbé nǹkan ẹ̀, táwọn bá ẹ sọ sẹ́nu géètì, wọ́n ti kọ́ sí pọ́tà o. If you don't pick your child up by 6:30, they take them to the nearest police
Ó dẹ̀ wálé, ó sùn kalẹ̀ and you are comfortable. Ṣá bí amọ̀ ni wọ́ ìṣá.
Ẹ mi máa ń gbè, mo lóyún ọmọ, ó bá mi ru oyún ẹ̀ ni. Mo bí mo pariwo, mo ń fẹ́ fún, mo ń rántí hospital. Ó bá mi ru fẹ́ fún ni.
Tó bá pariwo bẹ́ẹ̀, ó jẹ́ kó nítara. Ó nítara, ó ń ṣàbíamọ.
It's okay, Sunday mi kọ́ ló ń jẹ́ àjọ bímọ ni. Àjọ máa jèrè ẹ̀ náà ní lágbára Ọlọ́run. Lọ mú, tètè lọ, tètè lọ. Tètè lọ kó ilẹ̀ tó ṣú, kó mọ́kadà àbí kó mú kí mọ́tò ẹni tí mo fi sí. Àbí kó bẹ àwọn parents wọ́n pọ̀ lọ́n gbàdúgbò, wọ́n á gbé ẹ̀. Tètè lọ, bàbá rere ni ẹ́. Pẹ̀lẹ́. O máa ń gbọ́ wọn láti school tún bá mi sọ trash pé ṣé abiyamọ ní ṣé abiyamọ ní.
Kéèyàn máa ṣàdúrà, kéèyàn máa ṣìgbé o.
Ó ti ṣe yí gbé. Tó bá ṣìgbé ni onímọ̀ pé kò gbọ́ wọn ẹ̀ sùn.
Mo ṣìgbé o, mo ṣì ẹgbẹ́ o.
Torí ẹjọ́ ẹ ó ṣìgbé yẹn wàá jẹ́ yẹn ní bó bá dé.
Mo ṣì ẹgbẹ́ o.
Ah, okay.
A bad wife is worse than poverty. He who has a good wife is rich, very rich. Jumola. Ojúmọ́ ló kì í ṣayare.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe tí mo fẹ́ gbé call ọkọ mi?
Ó ṣe máa gbé call mi.
Àmì ìṣe lè gbé call ẹ lálẹ́, èèyàn ń pè é ní past 11, ní mo ṣe máa gbé call ẹ.
Ẹ máa gbé nǹkan mi fúnra mi, ṣebí mo wà lẹ́gbẹ̀ẹ́ fóònù.
Ẹ kí ló wá sáré gbé fún? Kí ló sáré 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 tó sáré tó yẹn sí?
Ẹ kí ni wọn náà ń sáré bọ̀ fún láti wá gbé fóònù?
Àmọ́ fẹ́ wẹ́n tó ní guts láti máa pè ní past 11 ni. Ẹ kò burú, gbé gbé kó gbé sí speaker tó bá fẹ́ wàhálà. Tó bá fẹ́ wàhálà, gbé sí speaker. Gbé o, àìgbé ni wàhálà máa dé lálẹ́. Gbé e.
Fi fóònù mi sí, wọ́n pè mí láti ibi iṣẹ́, òun sọ fún mi.
Wọ́n pẹ́ láti ibi iṣẹ́ ní past 11. Àbẹ́ máa gbọ́, ó máa ti rí Dundee United.
Hello.
Good evening, sir.
Yeah, how are you?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pè yín ní time yìí, sir.
No, it's okay.
Àwọn Hollard ni wọ́n drop message sínú mail wa ń sìn.
Okay.
Wọ́n ti move meeting yẹn kúrò ní 12 o'clock sí 10 o'clock, sir.
Okay.
And we have to leave very, very early so as to beat the traffic and meet up with them, sir.
No, it's not a problem. We'll walk around. We'll set out early enough. Okay.
All right, sir. Good night, sir.
Well done. Thank you for the information. It's your job. Appreciate it. All right then. Have a good night.
Yes, sir.
Kí ló kú òfin sweet dreams sí? Tí ìbá ẹgbọ́n mo ò ṣe lọ́mọ ọ̀hún. Wọ́n ń pe ọkọ ọlọ́kọ ní past 11 láti pass information tó yẹ pé wọ́n expect yín níbi kan ní 10 a.m. She could have sent a text message.
She's doing her job.
How? By calling you 11 past 11, is she a medical personnel? Ṣé fẹ́ save life and death? Ṣé ẹ̀mí ẹ wà ní critical situation? Ẹ́ èmi lè rò pé òun tàn ó tàn mí. Sórí mo ṣe wà yìí, mo já bàjẹ́ bàjẹ́. Kò sí nǹkan tí ò yé mi. Ọmọ ọlọ́mọ sáré jù ní code pé coast to clear o, má lọ jábọ́ o. Hello, how are you? Òun náà yà sọ, kí ni ẹ sà? Olórí burúkú ló ṣe gbọ́kọ́gbọ́kọ́. Ó expect kó sọ pé hello baby, hello sweetie. Ó rí i pé ìyàwó ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ó sáré package olóṣì. So òun ò mọ̀ kékeré kó ń pè ní past 11. Tó bá wá fẹ́ wàhálà, wàhálà tó máa dé lálẹ́ ni pé kó má gbé fóònù yẹn sílẹ̀ báyìí. Kí n má rí message tó fẹ́ send padà torí mo mọ̀ kó máa padà sọ, "Oh, I didn't know she's beside you. I thought she's sleeping." Irọ́ lẹ pa, gbé síbẹ̀. Irọ́ o, wàhálà ìrọ̀lẹ́ fẹ́ wàhálà láì. Màá bẹ́ẹ̀ fẹ́ wàhálà gidi lálẹ́ yìí. Gbé fóònù yẹn sáàárín àwọn méjì kí n máa wo message tó bá fẹ́ wọlé lẹ́yìn ìgbà yẹn. Ó fọ́ ní nítorí pé coast to clear, ó ti sáré fún ní code hello. Ó sì pé ìyàwó ìwà lẹ́gbẹ̀ẹ́ ò wá lè sọ̀rọ̀. Gbé kíní síbí jọ. Ó mọ bó ṣe ń lọ. Orí támákì mo wà, mo parọ́ fún nígbà tí mo ń kọ́ tiẹ̀ ni. Ó já bàjẹ́ bàjẹ́. Gbé síbí kí n máa wò ó. If you don't have any skeleton in your wardrobe, gbé síbí báyìí. Tó wáyé pé clothes ló wà ní wardrobe yìí, gbé síbí báyìí.
Ẹni ní sùúrù ohun
Gbé síbí kò má wà wàhálà o. Kó má di kó má sọ gbóhùn wà lálẹ́ o. Gbé síbí báyìí kí n máa wò ó.
ẹni ní sùúrù ló
Ó jẹ́ má bàa fóònù jẹ́. Gbé síbí báyìí.
Tó bá ti sọnù àfomijé wa ò ní rí. Àní tó bá ti bọ́mọ ẹ lọ́wọ́ wà fomijé wa kò ní rí o.
Good morning, my love. How are you?
Fine.
Are you good?
Yes.
How was your night?
It was fine.
Nice. Where's your mom?
She's outside.
Oh, okay. You be a good girl.
Okay, Daddy.
You know I love you.
I love you too. Bye.
Bye.
Ah, hey, Gabriel, látàárọ̀, kí ni nǹkan tó ń mú nínú ilé tó dẹ̀ mọ̀ pé 10 ní meeting tá à ń lọ fún? Kí ló ń wò lẹ́yìn?
Kí ni? Níbo ni mo sọ fún ẹ pé àjọ ń lọ tó ní àjọ ń lọ ibì kan?
Ibi tá a fẹ́ lọ gba contract, of course.
Ah, Ojúmọ́lá, ṣàánú mi, jẹ́ kójúmọ́ rẹ mọ́ mi. Kí ni gbogbo rubbish? Ah, láti bò síbo? Mo ń lọ síbì kan, mo fẹ́ lọ gba contract, onídandan máa tẹ̀lé mi. For what reason?
No, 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 no. Ah, irọ́. Gabriel, má lọ bẹ̀yẹn, má lọ bẹ̀yẹn. Má yẹ kó bọ́ sí àpò ìbínú mi, because mo fẹ́ support ẹ ni. Wọ́n ní pé behind every successful man, there's always a woman. And this is the woman here. I am not invisible. I am visible. I'm just going there to give you moral support. Ọkọ mi fẹ́ lọ defend the contract. Ìní ìyàwó ẹ̀ lọ dúró lẹ́yìn ẹ̀gbọ́n wọn bí aláya yín dákẹ́ má sign contract. Àjọ lọ ni. Tó bá wá náà níjọ lọ. Ah, ó yà lọ nìyẹn o. Ó lọ nìyẹn.
Wọ́n rádaràdà ti pọ̀ jù. Joseph Alala, èwo la jọ ń lọ, àjọ ń lọ bo? Ṣé behind every successful man there is a woman? Ṣé irú woman tí ẹ yìí ni? Àbí kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí ó dùn? Ó lè tẹ̀lé mi, kò possible. Màá dẹ̀ jọ ẹ́ lójú, sórí màá lọ, màá gba contract yẹn. Mi ò tún ní lose ẹ̀, orí ẹ̀ máa wá pé. Nítorí rádaràdà ẹ̀ ti pọ̀ jù.
Èmi náà ti mọ̀ wẹ́ ẹ̀. Èmi ti mọ̀ pé o ti máa sọ pé o ò ní gbọ́. Èmi gan fúnra mi mo ṣe àyè madam kò ní gbà lórúkọ mi. Ah, ah. Wá lọ kí n bá wù ẹ́. Ẹ kọjá.
Ojúmọ́lá.
Kọjá sẹ́.
Ojúmọ́lá. Ẹ jẹ́ kójúmọ́ rí mọ́.
Ẹgbẹ́ mi ajá lọ ni à. Èmi ti mọ̀ wẹ́ ẹ̀. Mo mọ̀ pé wọn lóò ní gbọ́, èmi gan Kò ní gbà ní mí. Wọ́n mú rẹ wá ni, wọ́n mú rẹ wá ni, wọ́n mú rẹ wá ni, wá síta ni. Ó yá, máa lọ kí n máa wù ẹ́. Máa lọ kí n máa wù ẹ́, ṣọlá níwèrè ni. Máa lọ! Kò sí ìyàwó rẹ̀ ń ta, èmi gan mo mú rẹ ni, mo mí nẹ. Ah, ó dẹ̀ ń bá mi sọ, ìwọ gba contract, ìwọ ò ní ṣe kíní kan kíní kan, kíni, kíni, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ fún mi? Kí ló fẹ́ ṣe?
Òun ló fi wá wèrè ẹ̀ rán Ọmọláyọ̀, ló sọ Ọmọláyọ̀ dèrò ọ̀run. Ó tún parọ́ mọ́ mi. Ó sọ mí dẹlẹ́wọ̀n lẹ́nu.
Mo fi Ọlọ́run búra.
Mr. Man, bẹ̀rẹ̀ dákẹ́. Ìyàwó ẹ̀ ti sọ pé òun ló pa. Move!
Tí mo fún ara mi bí mi.
Move!
Mi ò lè pọ́n mọ́ mi.
Move.
Òun palẹ̀ mọ́ ẹrù. Ó dèrò Amẹ́ríkà. Ó jẹ́ yìí rí ẹ̀. Ó mà ṣe o. Èmi lọ́mọ mi ò bá pọ́dún 8. Yóò bá ṣe kójúmọ́ láti rán lọ sọ́run àrèmábọ̀. Ẹni wọ́n ni o. Èmi ni mi ò gbọ́. Èmi lórí mi ò pé. Wọ́n ní mi ká tó ṣe wedding pé ká kún fọ́pọ̀lọpọ̀ àdúrà. Àmọ́ mo kọ̀ tí ikú. Tí ikú tí mo kọ náà ló sọ mí dẹni tó ń faṣọ péńpé roko ọba yìí.
Yeah, bro. Nothing compares to a good wife and a good husband. It's beautiful in its entirety. It's love. It's great and it's kind. But you see, a bad wife and a good husband can ruin a home completely. Gabriel, a bad wife and a bad husband will lead to death. Ikú ni. Ṣé wàá rí, a good wife and a bad husband. Ìyẹn sì ṣe manage there. Àmọ́ èmi ò rí tèmi manage kí n tó di èrò ẹ̀wọ̀n.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́. Èló leléyìí? 15. Ah, kí ló dé? Ó wọ̀n. Àwọn eléyìí wá ń kọ́? Ẹ́ 1,000 lélẹ̀, 4,000. Ha, ó máa wà gà báyìí o. Eléyìí ò yẹ kó ju two lọ. 4,000 lélẹ́yìí náà. Ha, ó máa wà gà, ó dáa. Bóyá màá ṣe èló lẹ́pẹ̀lẹ́ lẹ́kan? 15. Kò dẹ̀ jẹ́ ẹ̀ lè dín mi rárá rárá.
Wo, nǹkan tó bá ti wọ lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ, ọ̀gá. Ṣáwọn náà máa sọ bí èmi ṣe máa darí ilé iṣẹ́ mi ni. No be dem go tell me wetin I go do with my work now. And mo ti ṣe tán fẹ́ni ni mo rẹ̀ ti ṣe tán nìyẹn. I don comot since now, mo ti kúrò bẹ́ẹ̀ látẹ̀kàn. Mo wà lọ́jà pẹ̀lú ìyá yìí níjà rẹ̀.
Ó dáa, eléyìí. Mo fẹ́ lè tó ní àwọ̀. Èló leléyìí? 4,000. Kò dẹ̀ dín létí rárá rárá. Gan-an. Bọ̀ eléyìí ńkọ́?
Thank you.
2,000 lélẹ̀, ẹran 2,000 lélẹ̀ báyìí. Eléyìí ẹ̀ lè gé sí bóyá méjì àbí mẹ́ta.
Yes, because mo láwọn kankan tí mo fẹ́ ṣe nílé, very important. Ó jẹ́ I have to be at home to do it. Àwọn kankan ń bọ̀ wá ká mi bẹ́ẹ̀. You understand? So ẹni afẹ́ tó ti dé nìyẹn, mo sọ fún kó má pẹ́, mo sọ fún.
Ẹ ṣáà bá mi gé àwọn eléyìí Mo fẹ́ sáré ra tábì báyìí.
Àǹtí, ṣe wà pa? Ilé fẹ́ rodo àbí tomatoes?
Ẹ ǹlẹ́ o, àǹtí.
Ah, sister mi leléyìí.
Ṣé wà?
Ojú yín rèé. Ẹjọ́ mẹ́ta ẹjọ́ mò ń bọ̀, ẹ jẹ́ n sáré dá wọn lóhùn.
Ó dáa, kò sí wàhálà.
Ṣe fẹ́ tomatoes? Ṣe ní
Àgbàdo yìí ṣó soft dáadáa.
No, ìwọ tó bá ti free, tó bá ti ṣe iṣẹ́ ẹ̀ tán náà, ìwọ náà kúrò ń bẹ̀ náà. A dẹ̀ pàdé ní club later. Alright, kò sí wàhálà. Báwo ni afẹ́ ṣe máa ń ṣe báyìí náà? Mo sọ fún pé kó má pẹ́. Mo fẹ́ ṣe nǹkan, I have something very important I want to do now. Tí bá gbé wá sí ibà sí wọn sọ pé mi yìí.
Ẹ̀hẹ́, sister, kí ni kí n bá yín kó?
Ah, sister mi, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo fẹ́ ra ata ni o.
Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Àwọn ata yìí lágbára o. Mo máa rà tó ní eléyìí bóyá bíi márùn-ún. Then tomato náà bíi mẹ́ta.
Gbogbo ẹ̀pọ̀ àbí?
Ah, àwọn kìíní yìí.
Ee, ewédú tó dẹ̀ yọ̀ ni o.
Ẹ jẹ́ n wo, ẹ jẹ́ n wo.
In fact, a ṣe kó wọn dé látòkò ni. Ewédú tẹ máa enjoy ni.
Ẹni afẹ́, kí ló ṣe ẹ̀ náà? Kí ni ìtumọ̀ owó pálapàla yìí náà?
Ah, baby.
Ẹ tó lè dá mi jókòó síbẹ̀. I told you pé mi ní time láti wait. O kọ́kọ́ wá sí ibà, o ń ṣe gbogbo òṣì tó ń ṣe pẹ̀lẹ́ lẹ́rọ. I don't know what the hell it is that you were talking about.
Ee, bàbá ọkọ mi, ẹ má bínú, èmi mo dá wọn dúró.
Hey, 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 will you stop that nonsense? Ta ni bàbá ọkọ ẹ? O mọ bàbá ọkọ ẹ tó gbé sílé ni. Is your bàbá ọkọ mad? Is he mad?
Bínú, wọ́n ṣẹ̀ débí ni.
Who are you to speak when I'm talking to my wife?
Ah.
Tani lẹ́yìn náà, tani lẹ́yìn.
Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Ah, àǹtí, ẹ má dá sí i.
Now, hey, hey, good.
Ẹ má dá sí i. Ọkọ mi, jọ̀ọ́ má bínú. Ọ̀dọ̀ ẹlẹ́ran yẹn ni mo ti pẹ́ díẹ̀.
Excuse me. Ẹni afẹ́, Don't tell me pé kò sí wàá ṣe sọ pé kò sí jọ mọ iye phone call tí mo ti make nínú mọ́tò tí mo dúró díẹ̀ ni.
Kò dẹ̀ tí ju bí 3 minutes tí mo dé bí báyìí.
Wọ́n kí ṣé gbogbo Nàìjíríà ló fẹ́ sóúnjẹ fún ni? Good. Tó bá mú ẹ ló 24 hours.
Mo ti fẹ́ ṣe tán. Mi ní fẹ́ ṣe tán, jọ̀ọ́ má bínú.
Ẹ wá ń bí àǹtí, kí lẹ fẹ́ rà?
Ó yẹ yín náà, ẹ bá mi park Ẹ bá mi park, ẹ má pa ẹ gbà. Ẹ bá mi park ẹ pápápá.
Ọkọ yín burú o.
Ah, kí ló pọ̀ síbẹ̀?
Ẹ má bínú.
Ẹ bá mi park jàre, ẹ fún mi tòmátò méjì.
Mo ti gbọ́, ẹ jẹ́ sáré bá yín dà.
Ẹ ṣé. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ah, bí la park sí. Àbí? Ibi náà ni. Ah. Èé, kí ló wá ń ṣọmọkùnrin báyìí? Mi ì tí ì pẹ́ náà. Mi ì pẹ́.
Just like to upset me for no reason. Mọ nǹkan tó máa ń ṣe é náà, mọ nǹkan tó máa ń ṣe é ní afẹ́. Kò láì kó ṣáà máa bí mi, ó ṣáà láì ibi kó máa rí ìbínú mi ṣá all the time. Simple instruction. Mo fẹ́ lọ ṣe nǹkan, má pẹ́, you know already, má pẹ́.
Oh.
Kí ló ń pè mí fún? Hello?
Hello, baby.
Hello, what? Kí ló ṣẹlẹ̀?
I'm driving. I can't be receiving call while driving. Kí ni problem ẹ? Mi mọ̀ fún ẹ, find way I don't care. Find your way. I don't know care.
Ah ah, má ṣe báyìí, hello.
Get out fún kúrò lórí fóònù fún mi jàre.
Hello.
Ah, mo ní nǹkan tí mo fẹ́ ṣe, mo gbé wá sọ́jà fúnra mi ni now. Kí ló ń rà? Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ ṣe oúnjẹ for the whole country ní or what?
Ikú tó pa bàbá ẹni lábẹ́rẹ́ o. A ní ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Bóyá ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Sùúrù tẹ̀yìn kò yẹn náà aṣọ́kùtà jìnnà.
A jẹ́ pé ó ti ṣe díẹ̀ tó ti wà níbí nìyẹn.
Ó ti ṣe díẹ̀ nù. Around there.
But ìwọ náà, Thompson, kò yẹ kó lè máa bínú fún ìyàwó ẹ̀ báyẹn. Kò yẹ kó máa bínú sí báyẹn, ó mọ̀ ọjà àwọn obìnrin kò ń yá. Obìnrin lè wà lọ́jà kó máa nọ́jà for 5 hours, 6 hours, tó kọ́ máa ná, wọ́n máa ná. Kò dẹ́ ń ṣe pé kò sí èèyàn tó lè ràn, èèyàn tó lè ràn wà. Ó kò fẹ́ lọ sọ́jà ẹ̀ sódà máa satisfy ẹ̀. Ó dẹ̀ wá bínú, ó já sílẹ̀ sọ́jà. You no suppose be like that.
Mr. Ṣogo. Ṣé kò rẹ̀ mí sà?
Kò rẹ̀ mí, Mr. Thompson.
Ah, ó rẹ̀.
Kò rẹ̀ mí.
Ó rẹ̀ gidi gan.
Mo ní kò rẹ̀ mí.
Ah, torí tí kò bá rẹ̀, kò ń sọ̀rọ̀ ẹni afẹ́ ló máa gbé bí ẹni gbégbá ọtí náà. Ah, báwo ló ṣe ń ṣe báyìí? Ẹni afẹ́ mọ̀ mí. In fact, e just be like say ọlọ́mọ ọmọ kẹ́mi pẹ̀lú ẹni afẹ́ ni. Because ó ti mọ̀ wá mi, ó dẹ̀ ti gbà wá mi fún wa, ó ti mọ̀ wá fún ní wà. You understand? And you sef, you know say if I para for am, no be say I mean am. Ó kọ́ na as e dey hot for my body.
No understand.
So she sef kò rí gbogbo eléyìí rò ẹni tó ń já fún yìí, kò tiẹ̀ rò rárá, ó kàn mọ̀ pé normal level. She don't even send at all.
Mo gbogbo understand ẹ, mo understand ẹ, mo dẹ̀ mọ̀ pé mo mọ bó ṣe ń lọ bọ̀ again, ó ti ń ranjú fún jù. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé ẹni afẹ́, she's a gentle soul. A mọ̀ pé ó sweet, ó fine, but ọ̀pọ̀ ẹ kó máa ranjú, bó ṣe máa ń ranjú fún ó ti pọ̀ jù, máa ranjú bí olè. Ranjú, ranjú, ranjú Thompson, ranjú Thompson.
Àgbo mọ́ ẹ.
Ó ti pa mí, ẹ gbà mí o. Wèrè.
Èmi ò ranjú.
Ó ti pa mí.
Gbádùn, kò sí àwọn kan bẹ̀rẹ̀ ọmọbìnrin wọ́n sì lè wá àyàn máa.
Baby.
Good morning.
Good morning. Ah, babe.
Ayọ̀ mi.
Good morning. Thank you.
Ìdùnnú mi. Oore kan ṣoṣo tọ́lọ́run ṣe fún mi.
O ṣé ọkọ mi. Thank you.
Mo ṣe ń ṣe àwọn dẹ̀dẹ̀ náà ìsàlẹ̀ o. This is just tea. Pé kó kọ́kọ́ fi step.
Really?
Yes.
Thank you. Babe, what is it?
Má bínú àná. I'm so sorry. Ọmọ mi really mean bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀. Èmi náà mọ̀ pé I overreacted to the situation on ground and inú mi ò dùn rárá bí mo ṣe bá ẹ sọ̀rọ̀. I mean,
Babe.
ìgbà tí mo ń rò, I wasn't just so happy.
It's okay. See, ó yẹ kó mọ̀ pé mi lè bínú sí ẹ. Kò dẹ̀ sí nǹkan tó lè sọ sí mi àbí nǹkan tó lè ṣe fún mi tí mo fi lè máa bínú sí ẹ àbí tí mo lè take to heart. I know you. I know you don't mean all those things tó máa ń sọ.
No, I know you understand, but èmi náà rò pé every time tí wọ́n bá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé ó máa understand me. But it's not enough reason fẹ́mi náà láti máa bá ẹ sọ̀rọ̀ bó bá ṣe wù mí. You're my wife.
I know.
I ought to do better. I ought to treat you with respect and love. Kò wá ṣe pé gbogbo ìgbà tèmi náà bá bínú, màá kọ́ bẹ̀rẹ̀ sí ní máa jágbe mọ́ even outside. Ó wrong.
Baby.
Mi fẹ́ kó excuse ẹ fún mi. I want to do better by you.
Okay. You'll do better.
I promise.
But trust me, I understand. Mo mọ̀ pé kò sí nǹkan tó sọ tó mean. You don't mean everything you say. It's okay. I love you.
Aren't you so perfect?
You're perfect too.
O ṣé ọkọ mi, thank you so much.
Thank you, my love. Okay, so.
Ẹ má fi ọjà ẹyin o. Thank you, babe. I love you.
Oh boy. Ah, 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 ah. Ẹ wá, ẹ wá. Ẹ má sọ fún mi pé ẹ̀ ń jáde.
Ó ti wá jáde o.
Ẹni afẹ́ báwo?
A fẹ́ lọ roko ni, o rí ọkọ́ àtàdá lọ́wọ́ wa.
Baby, that's an insult.
Ẹ báwo mo ṣe ń sọ̀tẹ̀? Ìgbà tó rí tọkọ-tìyàwó tó múra báyìí tó tún béèrè pé ṣà ń jáde, náà wàá fẹ́ kó wọ swimming pool ni.
Ẹ̀wọ̀n wọn fi sílẹ̀ yẹ kó máa wáyìn bó ṣe máa fi mí pa nìyẹn.
Ẹ má bínú.
Àpá ibo ló ti ń dà bọ̀ báyìí?
Mo kàn ní kí wọ́n bá yín lo weekend kí n fara mọ́ yín ẹ̀dẹ̀ wọn sọ pé ẹ̀ ń jáde.
Wá wá look, so you hear you call me, say I dey house abi you no call me now. Okay, oya, no vex, no vex. Ṣé you go follow us comot àbí wàá dúró dè mí?
Ẹ lè dúró nílé o, oúnjẹ wà nílé o.
Màá dúró nílé as pé mi nílé tèmi àbí ẹni afẹ́ má bínú.
Ẹ jẹ́ àjọ jáde ńgbà yẹn.
Mi ìbá ẹ jáde fi mí lẹ̀, mo fẹ́ wá faramọ́ yín ni tó you know what, just call me.
Okay.
Màmá lọlé, call me.
Okay. Ẹ make sure pé padà wá o. All right.
Ẹ ó lámì náà.
Ó yá.
Ọ̀nà tó bá ti dórí àpáta, pínpín pínpín lápín. Ẹ̀wẹ̀ kú dà lọ́wọ́, ikú tó pa bàbá ẹni lábẹ́rẹ́ o. A ní ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Bóyá ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Sùúrù tẹ̀yìn kò yẹn náà aṣọ́kùtà jìnnà. Ibi à ń lọ kò jìnnà, ṣe bíbí à ń yàrá pọ̀ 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 ó pọ̀ gan. Ìfẹ́ ló mú àgbo méjì mú mi nínú kòtò. Orí tó bá máa jẹ kó wá sí kòtò. Nígboro ayé, sùúrù kì í pọ̀ jù o. Àfi tí kò bá tó. Sùúrù kì í pọ̀ jù o. Àfi tí kò bá tó. Orí yẹn sùúrù kì í pọ̀ jù o. Gbé mi lọ́nà àjò. Àfi tí kò bá tó. Sùúrù kì í pọ̀ jù o. Àfi tí kò bá tó. A ní ta lè ṣù. Mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu búyọ̀ sí. Bóyá ta lè ṣù. Mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu búyọ̀ sí.
Oh, babe. Babe. Ọkọ mi jọ̀ọ́, má bínú. See, I am so sorry. Mi ò mọ̀ pé nǹkan tí mo sọ bí ẹni jọ̀ọ́ má bínú. Mo kàn ní kí n rán ẹ létí ní gbogbo plans ẹ àti promise ẹ fún mi pé tó bá ti marry, mo máa máa ṣiṣẹ́.
Kí ni problem ìwọ ọmọbìnrin yìí náà?
Má bínú.
What is your problem? Kí ló yẹ tó láì kó máa pín mi lẹ́mìí? Ó kàn láì kó máa frustrate me, man. Kí ló ṣẹlẹ̀ náà?
It's not like that.
Can you let me talk? Tó bá jẹ́ sọ̀rọ̀. Okay, fine. Ká tó ṣe wedding, mo promise ẹ. Mo ní after wedding wa.
Pé máa ṣiṣẹ́.
I will just shut up and let me talk.
Okay. Má bínú, má bínú.
After our wedding, màá jẹ́ kó ṣiṣẹ́, I will let you work.
Yes.
Good. A dẹ̀ ti ṣe wedding tán. Wọ́n tẹ́ gún mi báyọ̀ máa jọ́ tí kò lè dùn mọ́ again. What the hell will you do about it? Absolutely nothing. Eh, because èmi mo fẹ́ ẹ, ṣé wọ́n ló fẹ́ mi ni? Dáhùn. Okay, excuse me. Àtìpá tó ti wà lẹ́sìn. Full housewife tó ń ṣe. Alright? Ṣé o jìyà? Are you suffer?
No. Olómọ tó assist there for every damn thing that you need. Yes or no? Ṣé mo fìyà jẹ? Have you ever asked me for anything tí mo sọ pé mi ò lè ṣe fún ẹ? Owó ò ń gbà, oúnjẹ ò ń jẹ. I feed you, I clothe you, there's nothing, absolutely nothing that you are in need of that I do not give to you. So kí ló ṣe? Kí ló tún wá? You want nothing, you want nothing, ẹni afẹ́, o fẹ́ nothing because I say you need nothing. Inú ilé yìí náà ló máa wà. You will hear. Any instruction that I give, you take because you are my wife. I'm the head of the house. Do you know what head means? So mo nǹkan tó ń pè ní orí. Tó bá ní ọkọ lólórí aya, do you know the meaning of that? I'm your husband. You listen to me when I speak to you.
Sorry. I'm sorry. Má bínú. Má bínú.
Ẹni afẹ́. Kó sì kúrò lójú ọ̀nà fún mi. Did you hear me? Get out.
Thompson.
Mi ò sọ pé nǹkan tí wọ́n ṣe yẹ dáa o. But o ní láti mọ̀ pé kò sí ẹni tó máa rí ìfà tí kò ní búra mọ́. Tó bá yẹ pé àwọn táwọn náà lọ́kọ́ lọ ṣe supervision, tó bá ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ ni, ṣó mọ̀ pé wọ́n ní ríwá ọjà ló lè ṣá?
Ah, dúró, kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń sọ lẹ́nu náà? Ah, I don't understand. What do you mean? Ṣé owó kékeré ni à ń sọ̀rọ̀ pa ni? Eh? Look, listen, àjẹmọ́ ọlọ́jẹ́ yẹn o. Are you listening to me now? Kò lè ẹ́ bá rí pé ṣé àwọn tó yẹ ká ti tì mọ́lé, ká ti lock up somewhere? Don't tell me to calm down now. You àbí.
Calm down, wọ́n ṣe bọ́ ṣe ń ṣe business.
Don't ìwọ kọ́ ló máa.
Ah! Bí call ẹ̀ náà.
It's nothing. Look.
Ìyàwó ẹ̀ ló ń call ẹ̀ tó ń sọ it's nothing. Bí call ẹ̀, Thompson. Bí call ẹ̀, bí call ẹ̀, Thompson.
Yeah?
Hello, Ayọ̀mí. Jọ̀ọ́ má bínú, má bínú sí mi. Mi mọ̀ pé nǹkan tí mo sọ máa bí ẹnu. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mọ̀ pé tó bá ti ń bínú sí mi báyìí, mi kì í lè concentrate, mi kì í lè ṣe anything. Ṣòrí, mi fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ à ń ṣe full housewife, à ń ṣe full housewife kó dìjà láàrin mi àti ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Ọkọ mi, ò sọ̀rọ̀. Hello.
Look, it's fine. Mo ti gbọ́ ẹ. I'm not angry again.
Ó ṣé ọkọ mi, má bínú jọ̀ọ́. I love you.
I'm not while I'm at work now. Ah, kí ló mean? Mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo ń sọ pé I love you.
Ah, ah, Thompson.
Ó dáa, má bínú. Oh, hello. Ah. Tó pa fún mọ́ mi lẹ́nu ni.
Thompson. Thompson. Ẹ mélòó ni mo pè ẹ́?
Ìwọ náà ló máa sọ ẹ mélòó tó pè mí náà. Kí ló ṣe àbí baby ni wey you dey tell me say.
Bó ṣe ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
Look, look, look. Nǹkan tó bá fẹ́ sọ ń sìn tí kò bá tọ́ mọ́ nǹkan tá a jọ ń sọ tẹ́lẹ̀, I don't want to hear it.
Really?
Really?
Okay, fine. You were saying Fine, fine.
Tí dey worry you now? Ìwọ ló máa sọ fún mi máa ṣe wrong things. What?
You were saying something about the business, wọ́n gbọ́. Tó bá ní sọ̀rọ̀ mọ́, nǹkan tí what I was thinking was that.
Hello. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ah, ẹni tọ́lọ́run mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tọ́lọ́run mọ̀ yẹn ò lórúkọ ni?
What's all this now? Who are you? Mo tó bá ti lè sọ orúkọ ẹ, get out kúrò lórí fóònù fún mi jàre. Irú rubbish wo lélẹ̀ ẹni tọ́lọ́run mọ̀? Ẹni tọ́lọ́run mọ̀ tí ò lórúkọ. Not even in the mood for all this one. No. Àmọ̀kẹ́. Jọ, ṣé oúnjẹ ọkọ mi kọ́ ló wà lórí tébù yẹn? Ṣé kò jẹ ni?
Wọ́n láwọn ò jẹ ni.
Ọkọ mi lòun ò jẹun. Ó dẹ̀ lè wá sọ fún mi nínú yàrá.
Èmi ò fẹ́ wà ní. Wọ́n mọ̀ dàbí pé mo ti rò pé tẹ bá bọ́ sálẹ̀ ẹ̀ rí mbẹ̀. Mi ò fi.
Oh, okay, mo ń bọ̀.
Mo ṣáà mọ̀ mo mọ̀ pé calculation yìí wrong. Ṣògo kò farabalẹ̀ rí. No. Then the problem is, Ile has to come this way.
Babe.
Hey, baby. Báwo?
How are you?
I'm fine, man. Ṣọ́gbà.
I'm good. I'm ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ tí wọ́n ti fẹ́ gbà nǹkan náà, máa ṣe babe. Wọ́n máa ṣe ojú náà ẹnu ẹ̀.
Babe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló jọ?
Jọ, ṣé mo ṣe ẹ́ ni?
Ṣé mi?
Kí ni mo ṣe fún ẹ tó fi jẹ oúnjẹ ẹ? Mo lọ sísàlẹ̀ ǹsìn, oúnjẹ wà lórí tébù, ò jẹ ẹ́. Ò tiẹ̀ fọwọ́ kan at all. Kí ló ṣẹlẹ̀?
Ẹni àfẹ́. Ó ṣe mí náà.
Are you sure?
No, àbá. Ṣe mí bí ti báwo. Ok, ṣé torí pa wá ní little misunderstanding wá mi pé mo babe, mo mọ̀ pé tí bá ń pariwo, mo kàn ń pariwo ni because that's how I know how to express myself. Ó mọ̀ pé gbogbo nǹkan tí bá sọ mi mean ẹ̀. I can never say anything deliberately to hurt you. I would never do that.
Bó kí ló dé tó jẹun?
Mo ṣe mistake. Kí ni conference mo sọ fún pa àṣẹ lọ́fíìsì? So wọ́n á ti sọ oúnjẹ, wọ́n sọ oúnjẹ wa, wọ́n gbé wá sọ́fíìsì. So everybody ń jẹun, staff ń jẹun, àwọn tó wá sí conference yẹn náà ń jẹun. It will be rude kí èmi náà máa jẹun kó má dà. Àwa la ń ṣe nǹkan, àwa la gbó oúnjẹ wá. So everybody has to eat. That's the only mistake. Ká ní mo mọ̀ ní, màá ti sọ fún un pé kó má dáná, pé màá ti jẹun. Honestly, èmi ní mi ìró dáadáa. Ó yẹ kí n ti sọ fún ẹ so that ò ní stress ara ẹ láti tún máa sọ oúnjẹ. Honestly, kò is nothing, kò bá ṣe wàá ṣe mi wá ní jẹ oúnjẹ tó ṣe fún mi.
Mi mọ̀ pé o jẹun ní ọ́fíìsì.
Mo jẹun lọ́fíìsì ni.
Okay.
Má worry, tó bá ti dọ̀la, gbóhùn nǹkan sóúnjẹ gan bẹ́ẹ̀ yẹn, mi ò ní jẹ, máa padà wá tó ń jẹ ìyàwó mi. Ìyẹn nǹkan.
Mo ti gbọ́.
Come here.
Ṣé ọkọ mi?
Ẹni afẹ́, kí nìkan tó ń sọ yìí? Gbogbo wa la mọ̀ wípé ìwà àtọkọ ẹ, ẹ nífẹ̀ẹ́ ara yín. Then èwo ni ti pé wọ́n ń ṣe nǹkan lọ́fíìsì?
Kó tó sọ nìyẹn.
Mo mọ plan ọkọ ẹ. Yes. Wọ́n mọ̀ mọ̀ kẹ̀yìn sí wa ni. Kọ́ lè máa fi rẹ̀ jẹ. Yes.
But nǹkan tí mo ti rò ni pé èmi ò rò lọ sí gbogbo ibi tí wọ́n ń sọ yìí. Nítorí ọkọ mi kò kí ń jẹun ta. Ọkọ mi ò ń ṣèyàn tó like oúnjẹ ìta rárá rárá.
Kí ni sister ẹni a fẹ́ sọ yìí? Yìí tó wá jẹ lọ́fíìsì yẹn kí ni?
But conference ni wọ́n ń ṣe. Wọ́n gba caterer, wọ́n dẹ̀ serve gbogbo wọn lọ́fíìsì. Bẹ́ẹ̀ ni nǹkan tó sọ fún mi nìyẹn.
Beautiful. Wọ́n gba caterer, wọ́n serve. Kí ni ìyàtọ̀? Wọn kì í jẹun tà àtúnjẹ caterer. Kí ni ìyàtọ̀ ẹ̀? Ẹ náà.
Mo rò pé bóyá normal thing ní ọ́fíìsì pé gbogbo wọn láti jẹun tó bá gba caterer bẹ́yẹn, tó máa ń ṣe irú nǹkan bẹ́yẹn ní ọ́fíìsì wọn.
Babe, kúrò lórí ẹ̀. Ọkùnrin tí ò kì í jẹun ta kò ń jẹun ta ni. Ah, kúrò lórí ẹ̀, gbogbo nǹkan tí mo sọ fún ẹ ló máa máa ṣe. Package ara ẹ, yé ṣe ìyàwó lé. Ìwọ náà dáná oúnjẹ nílé, look sexy, package yourself. Lọ sọ́fíìsì ọkọ ẹ, má sọ fún wọn pé ò ń bọ̀. Débẹ̀ kó kí ìwọ náà já àwọn obìnrin yẹn láyà. Ẹni tó ń dáná oúnjẹ fún wọn tó ń fi ń sọ fún ẹ pé ẹ caterer kan ni ó ń ṣe conference lọ́fíìsì yẹn, ẹ wọ́n á mọ̀ ń gbà yẹn.
Ṣé nǹkan tó ń gbìyànjú àti sọ báyìí ni pé obìnrin kan ló ń dáná fọ́kọ mi lọ́fíìsì?
Ẹ.
Ha. Ah. Ó possible ṣá.
Ah, ó tún padà sẹ́yìn ni. Obìnrin ni. Obìnrin ni.
Hey, Thompson ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wá solution sí package sexy, look nice, smell nice. Ah, kò lè jẹ́ mi.
Ẹkùn tó ń yá gẹ́lẹ́gẹ́lẹ́ tó jókòó. My gentility is not stupidity. Ṣó ti yé? Ndé àndé, dàndé kọjá ìmú ẹ̀ ń bínú dá. Bàbá mi bu ẹni tó jù ní lọ, ayàgò fún un. Kí la ó ti ṣe èyí sí ọ́? Ṣìfẹ́lẹ́dẹ tó kú légbodò, yóò ní ká fòun jẹyàn. Ẹlẹ́jọ́ kú sílé, aláròye kú síta gbangba o. Ẹni ní sùúrù ohun gbogbo ló ní. Ẹni ní sùúrù ohun gbogbo ló máa ní. Tó bá ti sọnù, àfomijé wa ò ní rí. Àní tó bá ti fọmọ ẹ lọ́wọ́, àfomijé wa kò ní rí o.
Hello.
Hi, good afternoon, ma.
Good. Ṣé wà okay?
I am very good, ma.
Ẹ kú iṣẹ́.
I love your outfit. Ẹ wá dàbí under 16.
Really?
So, like I was saying, I just want them to bring the first guys to come so that.
Oh, hi, babe.
Good afternoon, madam.
Hi, good afternoon.
Hey, how are you?
Babe, how are you?
Ah.
Mo ní kí n wá surprise ẹ ni.
Stop, can you? Ace, Ace, kí ni wọ́n ṣe bí? Get out of here, my friend. Ah, o ní iṣẹ́ tó ń ṣe ni. Kí ni túmọ̀ nonsense yìí? Oní kò wá what? Surprise me for? Did you just try to touch me?
Jẹ́ ká wọnú ọ́fíìsì.
Shut up. Ṣé owó ara ẹ̀ kó tó jáde kúrò nílé ṣá? Did you do that? Ṣé owó bó ṣe múra kó tó jáde kúrò nílé? Kó tó sọ pé ìwọ gbé oúnjẹ wá báyìí nínú ọ́fíìsì? Are you mad? Do you? Ṣé o mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ ṣá? Just like this?
Thompson, Thompson, calm down now.
Don't call my name when I speak. Kí ló ń ṣe? Don't fucking talk when I talk. Kí ló ń ṣe náà?
Ìyàwó ẹ̀ ló máa sọ.
Ìyàwó mi, my wife. Do not speak when I talk to my wife. Hey, ìyá ọlọ́jẹ. Kí ni ìyàtọ̀ ìwọ àti àwọn aláṣẹ́wó on the street? What's the difference between you? Tó fi máa múra báyìí wá síbi tèmi tí ń ṣiṣẹ́ where I work. I'm talking to you, answer me that. Do not fucking. Kí ni ìyàtọ̀ ìwọ àti àwọn aṣẹ́wó tó wà jábẹ́ tó fi máa wá sínú ọ́fíìsì ibi tẹ́mi ti ń ṣiṣẹ́? Shut your mouth when I talk. Ibi tẹ́mi ti ń ṣiṣẹ́, you come dressed like this to say your gbọ́njẹ wá fún mi. What fucking food are you bringing to me? Get out! Jáde rẹ̀! Fucking speak to me, man. My body, wọ́n ní kó wá bá mi sọ̀rọ̀, man. Fucking talk to me.
Àkùkọ òrírí méjì. Kádániwáyé ó tó dirí ẹwà fákùkọ. Lékelèké tó yan ẹfun, kò dẹ̀ fìgbà kan fún Ọlọ́run ní rìbá. Ha! Kí wá ní ẹ̀ṣẹ̀ àparò tèmi tó fi gbogbo ara yan pípọ́n lọ́dọ̀ Thompson? Ẹ́, ṣé èèyàn ò kí ń nífẹ̀ẹ́ ni mo nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí ni? Ṣé ìfẹ́ wá jẹ́ṣẹ̀ ni? Ha! Ó ti sú mi o, ó sú mi.
Mo fẹ́ kí nǹkan tí mò ń sọ, mo fẹ́ kó yé yín dáadáa. Torí Bíbélì gan sọ pé ẹni tó ní aya rere ló ń rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run. That same Bible náà ló sọ wípé nǹkan ẹlẹgẹ́ lobìnrin.
Sir, I just want to plead to you pé kẹ́ jọ̀ọ́, kẹ́ find way láti múnú wọn dùn. I beg of you, sir. Please, sir.
Well, ó ṣe gan mo dúpẹ́.
Okay, thank you, sir.
Alright, I mean, kò ń ṣe pé ó kàn wọ́n èmi náà láti máa bínú sí bẹ́ẹ̀.
Yes, sir.
Right? But you know, in this life, when there's an action, then there's bound to be a reaction.
Yes, sir.
Right?
Yeah, very well.
Ah, I mean, tó bá jẹ́ pé bí mo ṣe jẹ́yàn burúkú náà nìyẹn ni, ṣó máa lè wọlé nínú ọ́fíìsì láti wá bá mi sọ̀rọ̀ rẹ̀?
Never.
No.
Yes,
So, ẹ mọ̀ mí, kò ń ṣe pé mo kàn máa ń dédé bínú. Something must have triggered that.
Yes, sir.
I'll talk to her, I'll try to make amends and see.
Thank you so very much, sir. Thank you so very much, sir.
But I do appreciate you.
Thank you, sir.
At least I will buy the
Yes, sir. Yes, sir. Thank you, sir.
Àní ta lè ṣù, mo ní ta lè ṣù ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Bóyá ta lè ṣù, mo ní ta lè ṣù ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Sùúrù tẹ̀yìn kò yẹn náà aṣọ́kùtà jìnnà. Ibi à ń lọ kò jìnnà, ṣe bíbí à ń yàrá pọ̀ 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 ó pọ̀ gan. Ìfẹ́ ló mú àgbo méjì mú mi nínú kòtò. Orí tó bá máa jẹ kó wá sí kòtò. Nígboro ayé, sùúrù kí pọ̀ jù ó. Àfi tí kò bá tó. Sùúrù kí pọ̀ jù ó. Àfi tí kò bá tó. Orí yẹn sùúrù kí pọ̀ jù ó. Gbé mi lọ́nà àjò. Àfi tí kò bá tó. Sùúrù kí pọ̀ jù ó.
It's okay. I'll just. Babe. Káàbọ̀.
Ṣògo.
Thompson.
Ṣògo wá wò mí.
Ó tọ́ ni now.
Thompson. Calm down.
Ṣògo.
Calm down.
Sọ fún mi pé kí n calm down. Ṣé o ń gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ sí? I don't want to hear anything from your mouth. If I go see lẹ́nu ẹ, shut the fuck up! Ó wá sí. Dúró. Àjọ kúrò lọ́fíìsì. No, àjọ kúrò lọ́fíìsì náà. Ó dà pé mo fi ẹ́ lẹ̀ sí ọ́fíìsì náà.
Mo kúrò lọ́fíìsì, mo wá calm ìyàwó ẹ̀ down. Mo wá calm ẹ̀.
Ṣògo. Gbẹ́nu sọ̀rọ̀, gbẹ́nu wèrè sọ̀rọ̀ náà. Gbẹ́nu sọ̀rọ̀ jọ. Ṣé o ń gbọ́ ọ̀rọ̀ wèrè tó ń jáde lẹ́nu ẹ̀? Shut the fuck up! Ìwọ kúrò níbi tẹ́mi àti ẹ ti jọ ń ṣiṣẹ́. You are my fucking business partner, bro. O kúrò níbi tá ti jọ ń ṣiṣẹ́. O sọ pé wá sínú ilé mi to calm my wife down. Are you mad?
Mo wá explain nǹkan tó ṣẹlẹ̀ fún yín. No tension ló jẹ́ kó máa act bó ṣe yàtọ̀ ọ́fíìsì yẹn.
Ṣé o ń gbọ́ ọ̀kan tó ń sọ lẹ́nu ẹ̀? You dey hear wetin you dey talk?
Ló ṣe náà.
You dey mad?
You dey mad? Tó ṣẹlẹ̀ lọ́fíìsì mi. Mo sọ fún ẹ pé kò sábà yẹn treat woman, kò ṣe treat ìyàwó ẹ̀, o lè bá mi sọ pé gbogbo kí ni gbogbo ìrani tó ń sọ yìí náà.
Òun ló máa sọ fún mi.
What are this nonsense?
In my house. I'm gonna mess you up.
You need to treat this woman right, bro.
I'm gonna mess you up, bro. What the fuck are you telling me? So yà wẹ̀lẹ̀ ni. So mad ni. Ah! You mad? I'm telling you that this is not how you treat a woman. I oh fuck. Oh. Oh.
Madam, ṣé àwọn nǹkan tẹ̀ ń ṣe lálàyé fún mi yìí, Tẹ́ ń sọ jáde yìí, ṣé ó dá yín lójú ṣá?
Ó dá mi lójú.
Okay.
Ọ̀gá ọlọ́pàá, ọkọ mi ni, mo dẹ̀ mọ̀ dáadáa.
Okay.
Ṣẹ́rí, Thompson dáa gan-an. He's a very good man.
Okay.
Kò sí nǹkan tí ò lè fún yàn. Very kind. Àmọ́ kinní kan ló bàjẹ́ àwọ̀ ẹ̀ jẹ́. Apá ẹ̀ kan gùn jù tán lọ. Wọ́n ní à ń bá onífọ́n ṣe iṣẹ́ àwàdà. Onífọ́n bá ní ṣe iṣẹ́ òṣónú. Ta ni ò ṣàìmọ̀ pé alápatà ló ní ìbòsí gẹ̀gẹ̀? Bí onífọ́n ṣe nìkan ra. Ṣẹ́rí, inú ọkọ mi ti le jù. Ah! Tó bá ń bínú, kò sí nǹkan tí ò lè ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí mi mọ nǹkan tí ọ̀rẹ́ méjì lè máa fà. Gbogbo nǹkan tó ń fà kò tí ì lè tó à ń la nǹkan mọ́ra ẹni lórí. Kò lè tó yẹn.
Madam, mo understand yín dáadáa. Ṣé rí gbogbo àlàyé yẹn pátá, gbogbo ẹ̀ ló ti yé mi. Ṣé bí n tí ẹ̀ ń gbìyànjú àti jẹ́ kó yé èmi nísìnyí pé ọkọ yín ló ṣekú pa arákùnrin tí wọ́n ń pè ní Ṣògo yẹn, àbí?
Ọ̀gá ọlọ́pàá, ọkọ mi ò mọ̀ọ́mọ̀, ọkọ mi ò ń ṣàpàyàn. Kò mọ̀ọ́mọ̀, kò lè mọ̀ọ́mọ̀ ṣe. Wọ́n ń jà ni, wọ́n jọ ń bára wọn jà ni.
Kò mọ̀ọ́mọ̀, ìjà ló ṣẹlẹ̀ tí nǹkan yẹn fi wáyé.
Ìjà ni, ìjà ni, kò mọ̀ọ́mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
No problem.
Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
No, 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 no. Ah, ẹ má stress ara yín, ẹ má dara yín láàmú. Àwa ṣiṣẹ́ tiwa gẹ́gẹ́ bí ọlọ́pàá. Tó bá dẹ̀ kù, a máa jẹ́ kẹ́ mọ̀ ńgbà yẹn.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé gan ni sir.
That's all right. No, no, kò tọ́pẹ́.
Ẹ ṣé gan ni sir.
That's okay. Ọ̀rọ̀ yín ti yé mi.
Ẹ ṣé.
Okay.
Well, kò yé mi mọ́. Kò yé mi mọ́. Torí kíní yìí kò yẹ kó dé level tó ti dé yìí. Right, Ṣògo àti èmi ní misunderstanding. Àjà bí ó gbogbo rẹ̀ ṣe máa já. Nǹkan tí ò yé mi nísìnyí bí wọ́n ṣe ní ìyàwó mi ní pé bóyá èmi là nǹkan mọ́ Ṣògo lórí ni o.
Ìyàwó yóò sọ yẹn o, kò sọ pé là nǹkan mọ́ lórí. Ó ní ẹjọ́ ń jà lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
But bóyá ń gbà tẹ́ wá ń jà yẹn, bóyá àsìkò yẹn lẹ ṣe la nǹkan mọ́ lórí.
Mi ò là nǹkan mọ́ Ṣògo lórí. Tí mo là nǹkan mọ́ Ṣògo lórí. Ẹ kókó ajá àjọṣe tira wa.
Yes.
Shut the fuck up! Ìwọ kúrò níbi tẹ́mi àti ẹ ti jọ ń ṣiṣẹ́. You are my fucking business partner, bro. O kúrò níbi tá ti jọ ń ṣiṣẹ́. O sọ pé wá sínú ilé mi to calm my wife down. Are you mad?
Mo wá explain nǹkan tó ṣẹlẹ̀ fún ni. No tension ló jẹ́ kó máa act bó ṣe act lọ́fíìsì yẹn.
Ṣé o ń gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀? You dey hear wetin you dey talk?
Ló ṣe é now.
You dey mad?
You dey mad? Nǹkan tó ṣẹlẹ̀ lọ́fíìsì ni. Mo sọ fún ẹ pé kò ṣe máa yẹ treat woman ló ṣe treat ìyàwó ẹ̀. O dẹ̀ ń bá mi sọ pé ògbó kí ni gbogbo ìrani tó ń sọ yìí now.
Òun ló máa sọ fún mi.
What's all this nonsense?
In my house.
You need to treat this woman right, bro.
I'm gonna mess you up, bro. What the fuck are you telling me? Ṣó yá wẹ̀rẹ̀ ni? Ṣó mad ni? Ah! You mad? I'm telling you that this is not how you treat a woman. And oh, fuck! Ó yà wẹ̀rẹ̀ ni. Oh! Ó yà wẹ̀rẹ̀ ni. Dídé kọ́ bá mi jà! Dídé! Ìwọ wá calm ìyàwó mi down. Ṣó mad ni? How is that for calming down, motherfucker? Wá calm me down bí báyìí mẹ́. Ṣé mo máa bá ṣe calm ìyàwó níyàwó down?
Ṣùgbọ́n mi, He's not breathing.
Dídé náà.
See, check him. Ah! Thompson, o ti pààyàn. O ti pààyàn. Ah! O ti pààyàn, o ti pààyàn.
Àmọ́ mi ò ṣé ìyàwó mi wá sọ pé èmi ni mo pa Ṣògo ni?
No, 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 no. Ìyàwó yóò sọ bẹ́ẹ̀. Ìyàwó yín kàn sọ pé ibi tẹ́ ti ń jà yẹn lẹ́sẹ̀ṣẹ̀ la nǹkan mọ́. In fact, ó ní ẹ mọ̀ọ́mọ̀. DPO gangan confirm.
Mi ò lè pa Ṣògo o. Lọ́yà, ẹ wò mí, I can't, mi ò lè parọ́ fún yín. I cannot kill my friend. Okay.
Bóyá mo la nǹkan mọ́ Ṣògo lórí omi ìrántí, bóyá ẹ mọ̀ bí ìjà ṣe máa anything can happen tí wọ́n bá ń jà. Kí la fẹ́ ṣe é sìn? How do I get myself out of this mess? Kí la fẹ́ ṣe?
Ẹ ń lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ là ń lọ.
Ilé ẹjọ́?
Bẹ́ẹ̀ni.
Lọ́yà, ẹ má jẹ́ kó délé ẹjọ́. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ bí ọ̀rọ̀ ilé ẹjọ́ ṣe rí. Tó bá ti ń dọ̀rọ̀ ilé ẹjọ́, ẹ jẹ́ ṣé ká lè yanjú ẹ̀ láàrin ara wa ń bí ni ká pé family. Tí family Ṣògo bá rí mi, tó bá rí mi tàjọ sọ̀rọ̀, wọ́n mọ̀ pé mi ò lè pa Ṣògo. Ẹ so ẹ jẹ́ pé everybody, family wọn, kí àwọn tèmi náà wá, kí gbogbo wa jọ sọ̀rọ̀ like one happy family. Mi lè pa Ṣògo.
Ok. Ṣẹ́rí, tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ pé èèyàn kú, ó ti kúrò ní tọlọ́pàá, ilé ẹjọ́ ni.
Lọ́yà, Ṣògo ti kú bẹ́ẹ̀?
Ó ti kú. Kódà àwọn ẹbí ẹ̀ ti sin.
Mi ò pa Ṣògo.
A máa yanjú ẹ̀ nílé ẹjọ́.
Mi ò pa Ṣògo. Ah, mi lè pa Ṣògo, ọ̀rẹ́ mi ni. Akọ nǹkan ẹ mọ̀, mo ti fi ń gbéyàn tí wọ́n sọ fún pé Ṣògo fọ̀rọ̀ family mi lẹ̀ ìgbà kan àwọn kan mi akọ ń sọ̀rọ̀ ní mi lè pa Ṣògo.
Ikú Ṣògo ló sọ mí di èrò ẹ̀wọ̀n lónìí. Ẹ bá rí oníbínú èèyàn, ẹ sọ fún kó sinmi àgbájá. Torí oníbínú kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Torí náà, bóun kó níbínú fi 20 ọdún ṣiṣẹ́, ọjọ́ kan ṣoṣo gbogbo ẹ̀ lè dànù
Ibi gbẹ̀yìn nínú ọ̀dọ́.
nítorí ìbínú.
Má wí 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 tó lóògbọ́, má fọ́ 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 tó lóògbọ́.
Life. This life.
Ọmọ tó bá ya garawa ẹ̀wọ̀n ló
Ẹni tó lórí kò ní fìlà.
Díẹ̀ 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 lènìyàn máa ṣe nǹkan.
Èyí tó ní fìlà kò lórí tó máa dé sí.
Ènìyàn máa ń ṣùgbọ́n.
Ní ayé yìí le o.
Ẹ panu burúkú mọ́ jàre. Ẹ wà bẹ́ẹ̀ yẹn ń tójọ́ látàárọ̀. Iṣẹ́ tó yẹ kẹ́ ṣe ń bíbá ẹ̀ ṣe. Àwọn tó kù yín ló ń ṣiṣẹ́ látàárọ̀ yẹn. Kí n má bínú, tí n bá máa bínú ńkọ́?
For the tears
Ẹ dìde kẹ́ lọ ṣiṣẹ́ tẹ́ ní ṣe jọ.
who would come to your rescue?
Ọ̀nà rè, ọ̀nà rè, ó yá, ẹ lọ gbé, ẹ lọ gbé nǹkan tẹ́ ní. Láti bò.
When you do the crime, you gon' serve the time. Nolly Nolly.
Madam, nǹkan kan ló rú mi lójú o tí mo fi wá. Kó má lọ jẹ́ pé àwọn èèyàn kan ń forge signature yìí o.
Lọ́yà, ẹ ṣé gan ni sá. Ẹ kú gbogbo ìgbà mi, ẹ kú àdúró tì mí. Lágbára Ọlọ́run, ẹ ní rí wàhálà o.
Àmín, àmín.
Ẹ ní rí dààmú. Kò sí anybody tó ń forge signature mi. Actually, èmi fún ara mi ni mò ń ta àwọn properties ọkọ mi. Bẹ́ẹ̀ ni sá, mo dẹ̀ ní reason.
How?
Reason ni pé ó lọ́rẹ̀ẹ́ mi kan tó sọ fún mi pé tíjọba bá ti fúnyàn ní life imprisonment, tó bá dìgbà díẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé ẹsẹ̀ lé àwọn properties ẹni yẹn. Mo wá wò pé lójú ẹ̀mí mi, láì kú mi, báwo ni màá ṣe lajú mi lẹ̀ tí àwọn ìjọba máa gbẹ́sẹ̀ lé properties ọkọ mi? Ọkọ mi dẹ̀ ṣe wà níbi tó wà, kò ń ṣe pé ní ti ń ṣe. Mo ṣe ní kí n protect ọkọ mi, kí n dẹ̀ outsmart ìjọba, kí n bẹ̀rẹ̀ sí ní ta àwọn properties yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Kẹ́dẹ̀ máa wò ó, gbogbo properties tí mò ń tà, kò sí eléyìí tí mo fọwọ́ kàn nínú gbogbo ẹ̀. 'Cause a ní joint account, ibẹ̀ ni mo rọra ń deposit, mo ṣe ń tà báyìí. Mo ń deposit àwọn owó yẹn sínú joint account wa. Owó yẹn save o, everything ló save, mi ò fọwọ́ kàn. Nítorí kí ni mò ń fowó ṣe? Kọ́kọ́ mi tó wà níbi tó wà, owó kúkú wà lákàùntì mi ní rẹpẹtẹ. So, ẹ má worry, everything is safe. Bẹ́ẹ̀ ni sir, tó ṣẹlẹ̀ nìyẹn.
Everything is
Save.
Bẹ́ẹ̀ ni, nínú joint account wa.
All right.
Yes, sir. Ẹ ṣé gan-an. Ẹ kú àdìde.
All right.
All right, sir. Ṣé kí n fún yín ní cold juice?
No, no, no. Don't bother.
God. Obìnrin máa burú.
Such is life.
Torí kò yé mi bí ẹni afẹ́ ṣe máa ṣerú nǹkan báyìí fún mi.
Èèyàn.
Torí tó bá sọ fún mi pé èèyàn máa ṣerú nǹkan báyìí fún mi, máa ní irọ́ ni. Kò mọ ká má ìwà yìí sọ pé ẹni afẹ́.
Wow. Èèyàn lèèyàn máa jẹ́ láéláé.
No, lawyer, ó yé mi, mo mọ̀ pé èèyàn lèèyàn máa jẹ́.
Yep.
Bọ̀ kò ń ṣerú ẹni afẹ́.
Oh.
Ṣé lẹ́ni afẹ́ tí mo máa sọ fún pé kó jókòó síbi kan tí kò dẹ̀ tó bẹ́ẹ̀ láti kúrò níbi tó bá jókòó sí? Ẹni afẹ́ ò gbomi lẹ́nu rí. Anything tí bá sọ, ṣé o do ẹ̀? Àbí ṣé ẹni afẹ́ kọ́ la ti ń wá for over a week ń sìn láti mọ whereabouts ẹ̀ tí kò bìkítà tí kò.
Ìwọ náà rí. Ó mọ̀ pé mo ti sọ. Mo ní èèyàn lèèyàn máa jẹ́. Èèyàn abìdí yànyàn. Èèyàn ẹlẹ́ran ara. Wá tèmi ń sìn ni pé ìgbà tọ́lọ́run ti ṣe tó ti lè jáde kúrò ńbẹ̀ yẹn, because kò wọ́pọ̀ nínú àwọn èèyàn tó máa fi irú ẹ̀sùn yẹn kàn tó máa jáde bó ṣe jáde yẹn o. Àánú lórí gbà o. Just continue with your life. Àánú lórí gbà o.
Mo ránú gbà.
Ah, nǹkan ńlá ni o. Nǹkan ńlá ni o.
Ẹ pẹ̀lẹ́, Uncle Thompson. Ẹ kú ẹ̀yọ́ Ọlọ́run. Ẹ kújọ́ mẹ́ta.
Àdúgbò náà.
Ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́.
Àmín, àmín àṣà. Ó ṣe gan. Wò yá fi ogun yẹn lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti kó wa yọ, àbí? It's the way forward làwọn máa wá báyìí sìn. Oh yeah. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, at least ìwọ yọjú sí mi. Àìmọye àwọn láti pè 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 ká gbọ́ anything from them.
You're welcome, sir.
Yeah, so ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ tiẹ̀ ní mo fi ní kí n reach ẹ, ẹni afẹ́. Àtìgbà tí mo jáde, I've tried all my possible best to reach her. Mi ò reach her. Mo kàn ń gbọ́ káàkiri náà ni wọ́n ló ti marry. Wọ́n ní kò sí around mọ́. I don't even know her whereabouts. Nọ́mbà ẹ̀ tó wà lọ́wọ́ mi, tó wó tí mo ní lórí mi, ìyẹn ò lọ mọ́. Been trying it for so long. Mo ní at least tó bá tiẹ̀ jẹ́ bí ẹ ti ń sọ̀rọ̀, bí ìwọ mọ̀ bí tó wà or something. So that I just want to have a conversation with her.
Really?
Honestly.
Ẹ má sọ fún mi pé ẹ tí ì rí ẹni afẹ́ látọjọ́ ẹ̀.
Ah, ẹni afẹ́ ló fẹ́ràn pé bẹ́ẹ̀, ẹni afẹ́ ti di gold.
Are you joking?
I'm serious. Mi ò mọ̀, mi ò gbọ́rọ̀ ẹ̀, I've not heard pim àtìgbà tí mo ti jáde.
Ẹ rí ẹni afẹ́.
I don't know anything.
Anyway, èmi náà látìgbà tó ti marry mi ò rí, mi ò lè reach out sí, mi ò gbọ́n kankan nípa ẹ̀, mi ò mọ̀ bí ó block mi, mi ò mọ̀ bí ó delete number mi, mi ò mọ̀ bí ó change line ẹ̀.
Ah,
I don't know anything about her again. But the only thing tí mo kàn gbọ́ nípa ẹ̀ ni pé Abuja ló ń gbé nísìn, one very big estate ní Abuja, GTEx Estate or something, yes.
okay. Gtext Estate l'Abuja ló wà.
Yes. Yes. Ló wà, ibẹ̀ ni mo gbọ́ pé ó ń gbé nísìn.
Okay, kò ṣe pé ọ̀gán ti lọ síbẹ̀ or something.
Mi ò lọ síbẹ̀ o, èmi náà gbọ́ ni o. Mi ò mọ̀,
Ah, well, Sango lè reach ẹ̀, so báwo ló tiẹ̀ ṣe fẹ́ mọ̀?
mi ò mọ̀ nǹkan tó ń ṣe ní afẹ́. Ó kọ̀ déédéé bẹ̀rẹ̀ sí ní pull up different attitude ní látìgbà tó ti marry, mi mọ̀. I don't know.
Kò sí wàhálà, kò sí wàhálà, ó ṣe gan.
Who's there? Sophie, is that you? Thompson. Thompson.
Ẹni afẹ́.
How come? Oh. Thompson.
Ẹni afẹ́.
Thompson.
Aṣọ́tọ̀ ni.
Pé.
No, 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 no. It's okay. Ẹni afẹ́. It's fine. Kò sí wàhálà. Tí a gbà àti gbà fọlọ́. Gbogbo nǹkan kí nǹkan tí kò bá jẹ́, èmi ti gbà fọlọ́. Mo ti gbà gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí kádàrá. Mo wá ní ẹni afẹ́. Kí ló ṣẹlẹ̀ tó fi ta properties mi?
Mo ṣe pé mo ṣe bẹ́ẹ̀.
No, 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 no. Ẹni afẹ́, please, please. Wọ́n sọ pé o ti move on pẹ̀lú láìfẹ́ oníyàn tó ń fẹ́ ní tí ẹ kò kàn mí, mo ti gbà fọlọ́run. But ṣé kí ló feel? They're my properties. Èmi mo ní, èmi mo ní wọ́n. Kí ló feel tó fi lọ gbé gbogbo properties mi ta?
Sorry.
No, it's not about you being sorry.
Mo lè ṣàlàyé.
No, me need, wait, wait, me need àlàyé ẹ. Ẹni afẹ́ mo bẹ̀ nítorí Ọlọ́run. Ètò bá tiẹ̀ kú nínú gbogbo kí fine, ó ló ti ń gbádùn ayé ẹ pẹ̀lú ẹlòmíì, mi tiẹ̀ kí ẹ̀. Ètò bá kú mo fọlọ́run bá bẹ́ẹ̀. Jọ fún mi jẹ́ máa lọ́nà mi. Ah, mi ṣáà ní bàbá ìlọ, mi ní bàbá ikú náà. Ẹni afẹ́, please don't do this. Jọ mi wá pẹ̀lú.
Ẹni afẹ́, give me my properties!
Ìṣòro, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Kí n ṣàlàyé fún ẹ.
Ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, are you listening to me? Are you listening to me? Ẹni afẹ́, owó mi dà, owó mi dà, ẹni afẹ́, owó mi dà. Má ṣe báyìí fún mi náà, má ṣe báyìí fún mi náà.
Hey! Calm down. Inú estate ló wà. Ó ṣe tó ń pariwo.
Ṣùgbọ́n.
Thompson.
Ah. Ṣùgbọ́n òkú.
Èmi kì yóò kú ikú kíkí kan bí kò ṣe yíyẹ.
Ah.
Yes.
Ah. Okay. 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 Ah. Ẹni afẹ́. Ah. Ẹni afẹ́, ìwọ àti Ṣògo ẹjọ́ ní nǹkan pọ̀, mi ò dẹ̀ mọ̀.
Báwo ló ṣe fẹ́ mọ̀? Ẹ tó ń ṣe. Báwo ló ṣe fẹ́ mọ̀? Ìwọ kọ́ ló yẹ kí n fẹ́ in the first place.
Oh yeah, brother, abeg, abeg, do fast, eh? And take time now, you don't plan me already. Don't take time now, more than 20 minutes. Ah. Ebi ń pa mí.
Wà ní gbogbo.
Òun lẹ́yìn, èwo lẹ́yìn gan ṣe bí pé ebi ń pa yín yẹn. Ebi ń gbóná.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo wá wo ọ̀rẹ́ mi kan ní area yìí ni, but mo wá realize pé fóònù mi ti kú, kò sí bí mo ṣe máa locate ẹ̀. Mi mọ̀ bóyá ẹ ní power bank tí mo lè fi boost battery fóònù mi díẹ̀ kí n lè pe ọ̀rẹ́ mi.
Boost battery phone mi dé. Power bank as a what? Ṣáàjọ power bank industry.
Hey,
No, na ṣáàjọ power bank industry. Why is she asking us?
I'm so sorry. I'm so sorry.
Kí ló ṣe ẹ́? Sorry.
Mi mean ẹ̀ bẹ́ẹ̀. Mo lè lọ
No, it's fine. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa náà wá ṣe nǹkan bí ni wọ́n bá wa fix tire wa ni, so it's not as if pé àwa around.
Oh, you guys don't stay around?
No, we don't
Oh, ẹ má bínú.
No, we stay here. This is our house.
I'm so sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Don't worry. Má lọ check
No, it's fine, it's fine. It's ó ń bínú lọ́wọ́ ni based on party one before ìwà.
Okay.
Actually, ó ní nǹkan tá a fẹ́ ṣe, but I mean feel pé why don't I help you start this with the phone, with the car?
Really?
Yeah, màá start motor.
I will so appreciate it.
Why that I fi dúró the tire, ó máa charge there.
Mo máa appreciate it gan.
No, mo ń bọ̀.
Thank you.
Eh, Tontirin do now. Ah, just the.
Hello Thompson. Mo ń gbọ́ ẹ. Kúrò jọ, aláwàdà ni ẹ. Wo yẹ̀yẹ́ ti pọ̀ jù. Ah, wo mi tí mo tọ́nà mi bá gba side ọ̀dọ̀ ẹ, mo lè ṣeré wá, but for now, I don't think so. I will let you know, but for now, kò sí nǹkan tí mo fẹ́ wá ṣe ní area yẹn. Ṣògo ńkọ́? How is he doing? Ah, jọ̀ọ́ bá mi kí o. Thompson, jíṣẹ́ mi fún Ṣògo, bá mi kí o, sọ pé mo béèrè ẹ̀. Okay, ó ṣé gan ni. Máa check. Alright, ó dàbọ̀. Bọ̀bọ̀ Thompson ṣá, gbogbo ìgbà ló máa máa pè mí àti ẹ̀ mọ kókó ẹ̀gàn.
Látọjọ́ tí mo ti délé ayé, mi ì tí ì róbìnrin tó fi power bank fẹ́ rí.
Ah, ah, àǹtí, kí lẹ̀ ń sọ? Ta ló fi power bank fẹ́?
Ìwọ ni, of
Ọlọ́run máa jẹ́ wọn ò ní fi power bank fẹ́ mi o. Àti pé ta ló sọ fún ẹ pé mò ń fẹ́ Thompson?
Kí wàá lẹ̀ ń ṣe?
Ọ̀rẹ́ mi lásán ni náà, ó kàn ń pè mí, ó ń check mi. Bóyá ó dẹ̀ like mi, mi ò mọ̀.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ máa ń pray.
Àjọ pray, ó dé nìyẹn. In fact, ọ̀rẹ́ ẹ̀ gangan gangan ni mo like, Ṣògo.
Really?
Yes now.
Kí ló wá ṣẹlẹ̀?
Ah, mi mọ nǹkan tí mo ṣe fún Ṣògo, kò tiẹ̀ rí mi rárá rárá. Ṣe ló dà ní pé mi exist at all? Kò ń fún mi lójú. Ah, mo wọ́n pé ṣé mi fine tó ni? Bí mo dá tó yìí, kọkùnrin kan kó má tiẹ̀ bother. Mo dẹ̀ ti ń ṣẹ́jú sí i.
Kò wo side ọ̀dọ̀.
Kò wo side ọ̀dọ̀ mi at all. Kò wo side ọ̀dọ̀ mi, mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Báwo ni wọn náà ṣe ń ṣe ìgbà tó bá rí, báwo ló ṣe máa ń ṣe?
Mo ń ṣe sí normal, mo ń kí, mo máa ń care fún pé, "Ah, Ṣògo, how you doing?" Kíní kan.
Àní òye máa ṣe bí ẹni pé òun kì í gbọ́ ẹ̀kọ́ tí mo ṣe máa ń kọ́ ẹ tó.
Ọ̀rẹ́ mi kọ́ mi dáadáa, kí ni kí n ṣe?
Obìnrin ni ẹ, ìwọ náà mọ̀ náà, ó mọ̀ náà. Ṣòro tó bá ti rí ètè obìnrin yẹn ló máa lò fún.
Are you serious? Àwọn wàá ṣe kọ́ mi ní gbogbo àwọn ète yẹn torí bọ̀bọ̀ yìí mo gbọ́dọ̀ fẹ́ o. Ẹ ká ní pé mo wà nílé ọkọ gan wo, màá fẹ́. Ẹ nà mo like ẹ.
Desperado ni
He's good looking. Yàtọ̀ sí yẹn gan, there's something about him tí mo like. Èmi àti ẹ̀, I feel connected to him. Bọ̀bọ̀ yìí fine tẹ̀. Jẹ́ kí n fi picture ẹ̀ wọ̀n ẹ́. Ṣògo. I'm fine. You won't call?
Yeah, more of about
I'm good. Sorry for disturbing you.
It's fine.
Thompson ńkọ́?
Thompson travel, sure, mommy.
Actually, mo mọ̀, mo kàn ṣeré ni. Ṣé mo ká ní Thompson wà nílé báyìí, a máa ti jọ ṣeré jáde bí a lọ movies àbí a lọ bar. 'Cause mo wà bored nínú ilé, mo wá ní kí n pè é. Bóyá èmi àti ẹ lè jọ ṣeré jáde.
Ah.
Ó rí pé mo ti wà fully dressed gan.
Yeah, I can actually see that, but unfortunately, right now, I'm on a very short meeting.
Oh.
So mi bá ní kí n gbé jáde, at least ká jọ ṣeré díẹ̀, but meeting yẹn wà very important. But of course, next time, ṣáà pé mo kò jẹ́ kí n mọ̀.
So a lè jọ ṣeré jáde lẹ́nu?
Not today.
Oh.
Má bínú ṣùgbọ́n.
It's okay. I understand. Okay. It's okay. Thank you.
Yeah, bye ní afẹ́. Ó dùn lọ́mọbìnrin rẹ̀.
Really?
Ẹja ńlá lọ̀rẹ́ mi gbé, I swear. Thompson gan lójú èmi gan mọ̀.
Really? So you can really see that.
I mean, you're beautiful.
Thank you so much. Thank you.
Ẹ nà, ibo ló ń lọ? Jẹ́ kí n drop ẹ.
Mo ń lọlé.
Okay, ilé.